Wà lóṣùpá, àwa nìràwọ̀.
Ẹ kọ́ ni mọ́ ni.
Aláàjì, ìgbà tí mo kẹ́wọ̀n ẹlẹ́ẹ̀kan ká tó dórí ètò, èmi kí wọ́n pé ẹ kú lé o, lèmi ṣe kí wọn.
Ṣé wàá bu yín ni? Kí làwọn wá sọ fún yín padà?
Ẹ mo ẹ̀kọ́ ti ń dáhùn pé ẹ káàbọ̀ o, ṣùgbọ́n nígbà tẹ́yìn wọlé kí wọ́n pé ẹ káàsán o, ṣé wà lórí ètò lánàá? Ṣé wà lórí ètò ìjẹta?
Ó ṣe á jẹ́ pé ìbílẹ̀ máa ń sọ.
Ìsọyún Aláàjì.
Tẹ́ máa ń sọ lúwe.
Kíkí tẹ kí wọ́n pé ẹ bí àṣà tó máa ń dá pé no time to waste time.
Ọ̀dà.
Ẹ wà kí wọ́n pé ẹ kú ilé, ẹ kẹ́ kí wọ́n pé ẹ káàsán o, ṣé ẹ ṣètò lánàá? Ṣé ẹ ṣètò oúnjẹ tà Aláàjì?
Ọ̀dà.
Ṣé ẹ ṣètò Monday?
Ẹ máa ń ka gbogbo ẹ̀ lẹ́ yín. Ọ̀dà.
Ká tó bú wa.
Ọ̀dà.
Ẹ jẹ́ kọ́kọ́ búra mi.
Ẹ mẹ́ bu, ẹ mẹ́ tí búra yín. Mo fẹ́ kẹ́ ẹ sọ tẹ́ fẹ́ jẹ lọ́sàn-án yìí. Tẹ́mi àti yín ti jọ rí ni o. Níta àtijọ́ rí.
Ṣé ilé tó wà nílẹ̀, èyí tó wà lẹ̀ ọ̀tọ̀ ní Aláàjì, kí ètò wà lẹ̀ kó má di ètò ń bọ̀ lọ́wọ́.
Ọjọ́ Jímọ̀ tó kọjá
Bẹ́ẹ̀ni.
tí ṣáà ṣètò òkè mo ṣètò.
Yèyé Atáyé ṣe.
Ẹ rántí pé mo jíṣẹ́ fún yín. Àtìgbà yẹn ẹ̀rẹ̀ tí sọ̀rọ̀.
Ẹ̀yìn tí sọ̀rọ̀.
Yèyé Atáyé ṣe fún yín lówó lunch.
Torí ẹ̀ mo ṣe ni pé ẹ káàsán kọ́lẹ́ kẹwọn èèyàn.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ọ̀dà tó ẹ̀yin èèyàn, ọ̀dọ́ kò wá láti inú mi. Ayé bọ̀bọ̀ ní kí n sọ pé ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn o.
Ẹ so Yèyé Atáyé ṣe, wọ́n fún yín lówó lunch ìjọ yẹn. Wọ́n fún yín lówó lunch.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lórí ọ̀fẹ́ kẹ́ kọ́kọ́ kí wọ́n.
Àwọn náà ti dà wá tọ́mọ mọ́.
Ṣé ẹ mọ̀ pé a sọ pé tá a bá ń sọ̀rọ̀ matron wa, wọ́n ti lé àwọn good example.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, sílẹ̀ sílẹ̀.
Mo kọ́kọ́ sọ pé good example.
Látàrí pé ẹ sọ pé àìsàn ọmọ yín, ọmọ matron, ìyá tá ṣe fi ń yé yín pé ọmọ matron, ọmọ àwọn náà.
Ọmọ àwọn náà. Ìgbà tí mo sọ̀rọ̀ Lọ́lí Mama, mo ní wọ́n ti lé àwọn good example. Màá rántí pé kí n good examples ló yẹ kí n pè é, torí kò ń ṣe ẹyọ kan. Tó bá jẹ́ pé Lọ́lí Mama, tó bá jẹ́ pé ìwà burúkú ni wọ́n ń wù bí àwọn yèyé Atáyé ṣe, báwọn náà ṣe máa ṣerú nǹkan burúkú tí Lọ́lí Mama ṣe
ṣe náà nù.
Ṣùgbọ́n nítorí pé example tí Lọ́lí Mama fi sílẹ̀, ó jẹ́ good examples.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi sí sílẹ̀.
Examples.
Now, yèyé Atáyé ṣe wá rí i pé ọmọ tí Lọ́lí Mama bá bí, Ọmọ àwọn
ọmọ àwọn náà ni. Bó tẹ̀ jẹ́ pé inú Àlàjì ó dùn sí i.
Yóò dà fún ẹ, torí tí Lọ́lí Mama gan-an ń sì ń dùn mí pé Lọ́lí Mama tiẹ̀ sọ yín ọmọ wọn lásán, ó dàbí ọmọ tí wọ́n bímọ lé.
Ìyá
Yọ gbà fún náà, ṣùgbọ́n kì í tètè tán lára ọmọ yẹn.
Ìyá tẹ́sí náà wọ́n tó wá gbé ọmọ tọ́.
Yèyé Atáyé ṣe náà wàá tọrọ pé etí Lọ́lí Mama bá ti gbé dání, tàwọn náà ni.
That's right.
Bí ìgbà tẹ̀ fàbẹ́rẹ́ gún mi ni o. Tó ẹ̀kẹ́ àwọn àlàlẹ́.
A kí gbogbo lé pé ẹ kú lélẹ̀kan sí tó pé ó tójọ́ mẹ́ta ẹ ó tó àtọ̀sẹ̀ tó kọjá lèmi ò ti sí ilẹ̀ àgọ́dọ̀.
Àwọn nìyẹn o.
Àwa adúpẹ́, adúpẹ́ pé òkú pé a tún gbọ́ra wa yìí o, a tún bára wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. A tún ti dé o sórí ètò yín, ètò wa, ètò current affairs. Akẹ́yìn bàbá wa o, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, grandmother wa, great grandmother wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio pátápátá o.
Àkìyìn.
Àmọ̀pẹ́ lágbàtà àti lọ, gbogbo ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀, wọ́n ti da social media rú, ṣùgbọ́n àwa ìgbàriwo ọjà.
Àwọn aláìtàlá.
Àwa ìgbàriwo ọjà. Àdúpẹ́, Ọlọ́run ló sì mọ̀ ní tá a fi lọ. Alájí, ẹ̀rí pé mo sọ wípé kó tó di 2 years remembrance kan kó ṣẹlẹ̀, ara tí ó ń ṣẹlẹ̀ náà ni pé àtòní sí lórí rédíò ìkànnì yẹn.
Ẹ wo voice note kan bẹ̀ tá a máa play.
Àdẹ́dẹ́ nìyẹn.
15 minutes ní ẹlẹ́gbàá àgbà wọn làwọn tójú bọnú ayé.
Mo láàrin sí lórí rédíò, mo ní nǹkan kó ṣẹlẹ̀ kó tó di 2 years remembrance.
Ibi tí ọ̀rọ̀ remembrance yẹn wá wà, ayé gbẹ̀ngbẹ̀, ibi tí màá fẹ́ kẹ́ ẹ ti jẹ́ àfojú wò.
Bẹ́ẹ̀ni. Ìdí ìkẹwò yẹn tá a làjú o.
Bóyá kẹfọ́ wà tọmọ dí mi lẹ́nu báyìí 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 báyìí.
Owó àtọmọ tí ń bà fún yín, ẹ jẹ́ fi díra mi lẹ́nu.
A kí wa pé a kó àsìkò yìí o, ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ Ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo apátápátá lọ́ọ̀bà òkè kò ní pa náà rìn fẹ́ wa.
Àwọn nìyẹn.
Àwa dúpẹ́ lọ́wọ́ yèyí àtàyè ṣe látàrí pé Alhaji Quadri iṣẹ́ tẹ fi rán wọn, wọ́n jíṣẹ́ fún olórí àwọn sàbẹ ẹ, wọ́n ti jíṣẹ́ olórí àwọn sàbẹ pé ẹ ṣé o, iná ni wọ́n yín láṣẹ Ìdìbò ẹ àwa ń dúpẹ́ ẹ padà pé ẹ ṣé o, ṣe rówó yẹn bí mo ṣe ń dúpẹ́ èyí tí fi jẹ Máa sọ fún yín.
Receive with thanks. Ẹ wá wá. Ẹ wá wá, ẹ wá wá, kì í wá sí tẹ́ máa dákọ̀, tẹ́ máa fi láwọn, tẹ́ máa fi láwọn lójú.
Rárá, ẹ wá.
Àwa tá a rí jẹ.
Ah, ara Alhaji.
Bí yèyí àtàyè ṣe ní kí n fún yín lówó yẹn, wọ́n á fẹ́ mi.
Ẹ ní tí màá fẹ́ fi jẹ, mo fẹ́ sọ.
Ẹ̀yin ìwà fẹ́ ṣe Ẹ máa gbọ́.
Mo fẹ́ fi dúpẹ́ ní Alhaji. Alhaji ẹ̀jẹ̀ ń dúpẹ́.
Kẹ́ tó dúpẹ́.
Àmàlà aláfún ni kò tẹ̀ Ẹ̀ẹ́n.
Àní ẹ̀dúró náà kẹ́ tó dúpẹ́. Ṣé ẹ mọ̀ pé ìyá àtàyè ṣe fún yín, wọ́n sì fẹ́ mi lówó.
Àgàtà jókòó sí ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn ọmọ.
Ẹ wá máa gbọ́. Kò á ní dáa kẹ́ ẹ máa sọ tẹ́ fi jẹ, yóò mọ̀ láàmì lójú.
Ẹ̀rọ ìfìlà yẹn lójú, mo fi ń dúpẹ́ oore ní Alhaji.
Ọ̀dà, ẹ kọ́ntínú.
Àmàlà aláfún àtẹ̀fọ́ kéèké kìí ṣe just ordinary ẹ̀fọ́ Alhaji o. Ẹ̀fọ́ ṣọkọ mo fẹ́ fi jẹ. Ẹ̀fọ́ tó ata sọ̀bọ̀ ni wọ́n lọ tí wọ́n fi sè. Ìyìn sì fẹ́ epo àgbárí, epo tó kí ni. Bẹ́ẹ̀ ni ìfẹ́ magi, irú ni mo fẹ́, ẹja kíkà mo sì fẹ́, ìfẹ́ ẹja kíkà.
Àmọ́ Irú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, Ẹbí àwọn olóúnjẹ tí yóò tà fún yín, ẹ bá lọ yẹ kí ẹ lọ́ mọ̀ sọ yẹn.
Ẹ̀yìn. Rárá Alhaji, tẹ bá fún yẹn lówó, ẹ mọ̀ pé àkún fún wọn lówó náà, ìnákúnà náà kàn náwó dànù. Inú wọn dùn pé "Ah, ah, ọmọ yẹn mọ tó dáa tó tún fi jẹ torí ọ̀nà fún mi Alhaji."
Àmọ́
Ẹ tó wá dúpẹ́ lọ́wọ́ ẹ pé wọ́n ṣe o. Àwọn Yorùbá máa ń ṣàdúrà kẹ́ pé irú ẹ̀ la máa rí.
Àmín.
Lèmi ó ṣàdúrà fún wọn.
So ẹ ti dúpẹ́ lọ yìí àtàyè ṣe.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní Alhaji, ọ̀tọ̀ọ̀tọ̀ lórí o.
Ìwọ tó ni, ìwọ tó ni.
Lórúkọ olórí àwọn àṣàbí àtàwọn àṣàbí. Ah, ó tó jọ mẹ́ta o. Lọ́lí máa màmá mi wá afẹ́jọ́njọ sẹ́yìn, Alhaji ò sì ń bẹ̀ torí Alhaji sọ pé àìsàn ọmọ yín tó látọ̀dọ̀ lọ́lí màmá, ọ̀dọ̀ àwọn àṣàbí ló wà.
Ẹ bọ̀ tẹ.
Àwa sì mọ̀ rí ẹ Alhaji.
Bọ̀tẹ́.
Ẹ mọ̀ ló bẹ̀tẹ̀ ẹ Alhaji, ẹ mọ̀ ló bẹ̀tẹ̀ ti accept pé àìsàn ọmọ lọ́lí màmá. Àwọn ọmọ sì ń béèrè pé lọ́lí màmá ebi wá ń pa àwọn ọmọ lọ́sàn-án.
Ẹ bọ ebi èyí àtàyè ṣe fún yín lówó oúnjẹ, ok, owó oúnjẹ ọ̀sán jẹjọ.
Ẹ ti jẹ́jọ́ nìyẹn. Ẹ so ẹ̀yin kò yẹ sínú ọmọ lọ́lí màmá wa lọmọ lọ́lí màmá, ẹ bá gbà bọ́lọ̀ ṣe Alhaji dáradára, Ọlọ́run máa ṣe nǹkan o.
Ṣé dáadáa wà lélẹ́yìí?
Alhaji, rere ní Olúwa o.
Ó dàbí DJ Babs, nígbà DJ Bàbá fẹ́ kó bá mi, Alájí ẹ̀ mọ́ tẹ̀sí, ẹ kàn sọ fún mi lọ́rọ̀ kan pé ntí lọ́ọ́lì màmá ṣe ò dáa, mo fẹ́ kẹ́ ẹ sọ jáde pé.
Tí ẹ ta rọrọ yà Alhaji tẹ wá sọ yìí, ó wà dé Alhaji ní ìṣẹ́jú kan ká tó bọ́ sórí ètò. Ẹ sọ pé ìtí lọ́lí màmá ṣe fún àwọn ọmọ wọn bí kò dáa, ẹ sọ.
Ṣé tán ṣe fún ẹ̀yin àbí fún mi?
Àfa wà tá ń fún wa tí bí ìyàsọ mọ ìwà amúlọ́lí màmá nìkan mọ́ àti èyí àtàyè ṣe.
Ẹ ó pè yín, ó pè tí yín ni.
Àyìn ní sọ pè wa àbí kò pè, torí ẹ bá padà sanwó sínú ó pè Aláàjì. Ṣé tí wọ́n ń ṣe fún wa só dà bí ò dà, Aláàjì?
Ẹ jẹ́ n polówó ọjà náà, ẹ jẹ́ n polówó ọjà. Nígbà tí màá fi dé láti polówó ọjà.
Àti èyí abọ́bàṣẹ̀lú, ó tún di mẹ́ta.
Ààyè yá bó ba ṣe lù ú, ìránṣẹ́ Ọlọ́run alààyè, mọ́mí wa wòlíì Abímbọ́lá Ògúns.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí polówó ọjà tán, Màá wá mọ tí ń ṣe.
Ẹ wà dáhùn.
Búrú.
Ẹ ti dáhùn.
Wèrè lọ́mọ kàwé ẹ rí tẹ́ béèrè yẹn. Ah, ẹ wo irú ìyàtọ̀ lọ ń fún yín.
Ẹ ti gbà fún
Ebi ẹ kàn rí yín títì ni a máa ṣe pé lọ́lí màmá kàn rí yín títì.
Ẹ kì í ṣe gbogbo ọmọ téèyàn bá bínú ẹ̀ náà
Lọ́wọ́ á rò pé kíyàmọ́ jẹ́ kínní ikú.
Ṣe rí pé mo sọ níbẹ̀ pé wọ́n gbà wá tọ́, ibi tó ti wá rí wa kò kà wá, wọ́n gbà wá tọ́, àwa dọ̀ọ́mọ, àwa múnú wọn dùn.
Ẹ jẹ́ àgbọ̀ polówó ọjà. Àwa ti délé iṣẹ́ Desola 24/7 event and rental services.
event
Iléeṣẹ́ Alájà Sherifa Dundun, iléeṣẹ́ wọn ni. Ẹ jẹ́ àgbọ̀ polówó yẹn, à ń padà bọ̀.
Bisola 24/7 event and rental services.
Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin la wà o.
Bẹ́ẹ̀ni, tẹ́ bá ń wá gbọ̀ngàn ayẹyẹ tó dúró re, tó solid yàtọ̀, Desola 24/7 Event and Rental Services ní ẹ máa bọ̀. Gbọ̀ngàn ayẹyẹ tó gba ẹgbẹgbẹ̀rún èèyàn láìsí wọ́lùkọlù, bẹ́ẹ̀ láàyè gbọ́kọ̀sí lọ sún àlàlà pẹ̀lú maximum security. Bákan náà la tún ṣe rental services fún gbogbo ẹni tó fẹ́ rent àga, tábìlì, aṣọ decoration lóríṣiríṣi àtàwọn ohun amúgbọ̀ngàn ayẹyẹ rẹwà dùn wò. Desola 24/7 Event and Rental Services wà ní number 1 Coca-Cola Road, off Unity Road, Ìlọrin, Kwara State. Ẹ lè kàn sí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, Alhaja Sherifat, lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yínká sórí 07066066770. Desola 24/7 Event and Rental Services, fat lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yínká sórí 07066066770. Desola 24/7 Event and Rental Services.
Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin la wà o.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ já lọ kí àwọn aráalé.
Nígbà mo pokọ yín ẹ̀ ní mò ń pariwo Aláàjì.
Ẹ ọ fẹ́ jọ máriwo náà, ọjọ́ ọmọ náà, ṣùgbọ́n mo kàn mọ́ mọ́ra rẹ̀.
Inú mi ń dùn ni.
A kí àwọn bíjì.
Tán rí e lójú títì.
Ìta wa dùn mí ni pé kí n tó bu yẹ ti búra yín.
Tán rí e lójú títì, èmi náà ti sọ bẹ́ẹ̀ pé àgbàtọ́ àgbàwàtọ́.
Tó a kí lọ́lí màmá o.
A kí wọn o.
A kí mọ̀mọ́ wa lóòótọ́, àwọn ìbejì yìí, àwọn ìbejì ọ̀ràn, ẹ jẹ́ sọ́kàrà mi ó fúyẹ́.
Bí alẹ́ lọ́mọ tó fẹ́ hádi owó tí náà mọ̀ owó oúnjẹ wa, ṣùgbọ́n gbàdé ti pè wá níbejì.
Ebe ẹ ti jáṣẹ́ mi, ẹ ti jáṣẹ́ mi. Ẹ̀yin lọ́lí màmá, ẹ fà owó jẹ alájọ òsì mbẹ́ o.
Aláàjì.
Torí Ọlọ́run.
Ṣé ẹ tún máa bá wa sàbẹ, ẹ tún máa bá a dà sí owó lọ́wọ́ mọ́ mi wá.
Ta ni nǹkan òwú nǹkan tọ́dọ̀ òwú, ta ni tọ́dọ̀ òwú? Tó a kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa. Ṣe rí bí ọ̀rọ̀ tá a máa ń sọ wípé àwa ò ní stop láti máa dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo ìgbà, torí pé ẹ̀yin náà láṣọ iyì tá a fi ń bora. Kọ́lọ́ má jẹ́ kí aṣọ yìí náà, kọ́lọ́ má jẹ́ ó fàyà. A ní fi ń ṣàwátì o, ẹ̀ẹ́dẹ̀ ní fáwọn náà ṣàwátì. Akílọ́lì mama, akí ìyá ẹgbẹ́ wa ní QH Radio, akí matron wa, màmá tí Ọlọ́run fi ṣe ìyá ẹgbẹ́ wa, alákòóso wa, màmá tó jẹ́ pé àwọn tó jẹ́ girama fáwọn gan-an wọ́n tún ń pè ní màmá, torí pé a máa ń sọ kinní kan pé ọjọ́ orí kọ́nà fi ń pín ipò, ṣùgbọ́n tó bá ti wà ní ipò ìyá gbogbo ilé, ìyá náà ni. Akílọ́lì màmá tí wọ́n jẹ́ ìyá ẹgbẹ́ QH Radio ní gbogbo àgbáyé, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. A tún wá ń kí wọn pé wọ́n kú àtìlẹ́yìn wọn lórí wa nílé iṣẹ́ yìí. Ọlọ́run ní jẹ́ ká fi ń ṣàwátì lágbára Ọlọ́run. Káwá kí yèyé àtàyè ṣe tó jẹ́ pé nǹkan tí ó bá jẹ́ nǹkan lọ́lé màmá, ìyá àfimọ̀ ní ìkàkẹ́ pẹ̀lú wọ́n ti rí i pé nǹkan tàwọn náà ni. Nǹkan tí lọ́lé màmá bá ń ṣe, yèyé àtàyè ṣe máa ń rí i pé nǹkan tàwọn náà ni. Òun ló dífá fún ìtọ́jú tí ìyá àfimọ̀ ní ìkàkẹ́ pẹ̀lú yèyé àtàyè ṣe tí wọ́n ṣe fáwọn ìbejì tó jẹ́ ti lọ́lé màmá. Lóòótọ́ àwọn níbejì òríjínà táwọn bí tiwọn, but ìbejì ti lọ́lé màmá ṣe mọ̀, ó ti yé yìí.
Ó yé mi Aláàjì, ẹ̀rín tí mo rí ẹ̀rín tèmi náà tún wá yé mi. Torí pé ẹlẹ́sọ̀ pé ẹ màmá àwọn ọmọ yẹn nìkan lẹ̀ ń tọ́jú ẹ̀ tọ́jú èmi náà. Ẹ rà.
Ètò ẹ fẹ́ sọ ni pé mo ti fọwọ́ ara mi yọra mi.
Ẹ wá yan pé màmá àtàyè ṣe o, wọ́n bí ìbejì tiwọn, so àwa lọ́lẹ̀ màmá gbà wá tọ́ ni.
Rírí he ni tọ́dọ̀ ti yín.
Ọ̀dà.
Rírí he.
Ẹ ti ṣe DNA gan rẹ̀ ní fáwọn èèyàn, ẹ ti ṣe DNA.
Pé wọ́n rà wá he ni o.
Adúpẹ́.
Adúpẹ́ o.
Lọ́wọ́ yèyé Atáyéṣe of QH Radio, ìyáàfin Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò. Àwa kí wòlíì Abímbọ́lá Oguns, àwọn ni yèyé Abọ́bàṣèlú of QH Radio, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀ sórí.
Ẹlẹ́gbọ̀n àgbà àmọ̀ kíyìn. Ṣé ipa máa ń sọ pé lára àwọn tí a lè fọwọ́ rọ́ sẹ́yìn, Big Brother, ẹlẹ́gbọ̀n àgbà Mr. Ayékòótọ́, kókó ni wọ́n, pílà kan ni wọ́n jẹ́ ní QH Radio. A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn.
A kí Mrs Suzanne láti California.
A kí wọn káàbọ̀ sórí ètò.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí ọmọ jagun láti Libya.
Libya.
A kí ọmọ jagun káàbọ̀ sórí ètò pé wọ́n kú ọjọ́ mẹ́ta. Àwa kí Grandma Busari, a kí wọn káàbọ̀ láti Canada.
A kí wọn káàbọ̀.
Tó bá a ṣe wá ń kí wọn, a kí Senior Prophetess Mama J láti United Kingdom.
A kí wọn káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò. Mrs Ọmọwá láti UK, ẹ káàbọ̀. Alájà Daudu, ìyá àdínní wa, ẹ káàbọ̀ sórí ètò. A kí Mrs Ọlábímpé àti Mrs Abibat Sanu wa. Ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò.
A kí wọn o.
Chief Mrs Abraham Ìlọ.
Màmá ojú rẹ̀ rèé, ó tó jọ mẹ́ta.
A kí wọn kan káàbọ̀ sórí ètò. Ká má gbàgbé Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Orúkọ ẹ ó tó tún létí tèmi.
Ah, kò tó tún. Every time là ń pè wọ́n, every time là ń pè wọ́n, Ọlárẹ̀wájú.
A kí wọn káàbọ̀.
Mr Moses D1 láti France, Mr Moses D1 láti France, ẹ káàbọ̀.
A kí wọn káàbọ̀.
Adẹ̀kí Mrs ID Noble, Yèyé Oge of QH Radio.
Radio.
Akíyàlóde o, Mrs Antonia, pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
A kí wọn káàbọ̀, màmá wa.
Akí Mrs Margaret Agboola, grandma làwọn náà láti UK.
A kí wọn
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Àwa kí Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, àwọn tí Napoli like Lagos tẹ́ mo fẹ́ gbọ́ràn tó. Akínpẹ̀ káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin alára wa, ẹ má gbàgbé, ní tó bá ti ń di ní gẹ́gẹ́ láti bí aago 1 ọ̀sán Ghana time, ẹ máa wo time difference yẹn sí apá ọ̀dọ̀ tìyín. Mr Alaba láti UK, àwọn náà ti wọlé sórí ètò yìí. Wọ́n ní akí gbogbo lé o, à ń sì kí àwọn ìbejì, àwọn ìbébébé.
Alhaji, ẹ pè tán.
Àwọn ìbé ìbébé bébé.
Ẹ sì ní ìbéèrè tẹ́ ẹ ti dáhùn, Alhaji o.
Èwo tó ní?
Ìbéèrè tẹ ká tó lọ polówó ọjà.
Mr Alaba láti London.
Wọ́n ní àwọn kẹ́mọ́ kíta ní ẹ.
Wọ́n ní kí n bá wọn kí àwọn ìbémbémbémbé.
Àwọn àbejì Alhaji.
Ìbé ìbé bébé ìbé.
Alhaji, ẹ mọ̀ sọ wípé kílódé tí lẹ́nu bàbá tọ́jú àwa tá a tọ́jú yín o.
Sí òsì.
Ọ̀nà tó fẹ́ kẹ́ tọ́jú yín, ẹ ṣé o.
Ọ̀nà wo ni?
Ẹ pè méjì dáadáa.
Ṣé sìn?
Ẹ̀yin.
Ẹni bá kí pé ìbé.
Alhaji.
Bébébé. Ẹ kò dùn mọ́ mi inú láti pè yín àti pè yín bèjì ìmọ̀ ní mi láàrin. Mọ́rẹ̀dí Àjàsọ̀rọ̀.
Top striker.
Ìyá Èkìtì ti wọlé.
A kí wọn.
Akí Èkìtì pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ni o.
Tó wọ́n ní bòlò ní òṣèré a gbà pé ènìyàn dà.
Òní tiẹ̀ ti dáa.
Ẹ̀yin aráalé, mo sọ fún ilé kan òun ní ẹlẹ́gbọ́n àgbà wọn làwọn rí kinní kan tó dẹ̀ jẹ́ pé a gbọ́dọ̀ jẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ gbọ́ ayé gbẹ̀gbẹ̀. Ẹ jẹ́ á gbọ́ àwọn àlàyé etí ẹlẹ́gbọ́n àgbà tí wọ́n làwọn bá pàdé tí wọ́n náà fẹ́ bá wa sọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ celebrate Mohbad ní àná? Wọ́n lànà 11th of September, wọ́n ní ló pé ọdún 2. Bẹ́ẹ̀ làwọn kan tó láwọn celebrate lẹ́nìí.
Inú mi dùn níbi tẹ́ gbé gbà.
12th Of September. Ìyàlẹ́nu tó wá fẹ́ wà ń bẹ̀ ni pé ọdún ìtúnu àwẹ̀, Ọjọ́ 2 la fi ń ṣe.
ọjọ́ 2 la fi ń ṣe. Ọ̀rọ̀ Mohbad ti yàtọ̀.
Ṣe rí ẹ̀dá tí Mohbad jẹ́ lágbára? Ẹ rí i pé tá a bá fẹ́ ṣe ọdún ìtúnu àwẹ̀, wọ́n lè láwọn kan wọ́n túnu lánàá, àwọn kan túnu lẹ́nu. Ìyẹn ni pé àtàwọn tó celebrate ẹ̀ ní 11th, àtàwọn tó jẹ́ pé 12 ni wọ́n fẹ́ celebrate ẹ̀, bí ìgbà tó jẹ́ pé the same thing náà ni. Kókó tó wà ń bẹ̀ ni pé eré ni Àwàdà ni.
àwàdà ni.
Mohbad pé ọdún 2. Àwọn amòòkùnṣèkà ẹ̀dá, ọwọ́ ò tí tẹ̀ wọ́n o. Àwọn tó jẹ́ alábàágbé, ẹbí, ìyàwó, alásùnmọ́ tó jẹ́ ti Mohbad, gbogbo wọn ò tí ì jẹ́wọ́ o fọdún 2. Èmi dẹ̀ mọ̀ pé ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹni tó mọ̀ ń pa kú Mohbad tí ó sì ń kọ̀ láti sọ̀rọ̀ yóò sórí ibú ni, yóò sórí ibú ni. Ìpìlọ̀ tó tún tán ayé gbẹ̀ngbẹ̀ ẹni pé tá a bá ní awòrán náà, ó kọjá sísọ, ó kọjá sísọ. Ká gbọ́ pé eré ni, àwàdà ni eré, a sì kékékékéké ọdún 2 sì pé. Ìyá tó bí Mohbad, wọ́n ṣe tiwọn. Bàbá Mohbad, wọ́n ṣe tiwọn. Bàbá bàrí ìyàwó Mohbad ó ń ṣe tiẹ̀, àbúrò Mohbad, ah, síbẹ̀ àwọn èèyàn dákẹ́ láti máa béèrè justice. Ẹ jẹ́ àwo ìtẹ́lẹ́gbàgbà fẹ́ sọ.
Ẹ káàárọ̀ Aláàjì, a kú bójú ọjọ́ ṣe rí, àdẹ̀kù gbìyànjú àná, àdẹ̀kù tèní náà, tèní náà Ọlọ́run á fún wa ṣe. Aláàjì, lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, ṣe rí bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, kò sí àrídájú pé ohun rere kan máa ti Síónì justice yẹn wá láti pàṣẹ bàbá Mohbad àti láti pàṣẹ àwọn lọ́yà àbí àwọn amòfin ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n ìyá àti bàbá wa ní kí oṣù rẹ̀ ṣe máa ń sọ, ìdájọ́ yẹn á wà ó, ó lè pẹ́, ṣùgbọ́n Ọlọ́run ló mọ bó ṣe máa tó. Mo dẹ̀ máa ń sọ̀rọ̀ kan always pé ṣẹlẹ̀ àwọn ẹbí tí Ọlọ́run tò sí QH Radio, àtàwọn ìyá wa o, àtàwọn bàbá wa, àtàwọn àǹtí, àtàwọn ọ̀nkù, tí Ọlọ́run bá nínú ọlá ńlá ẹ̀ tó bá gbé ìṣèlú Nàìjíríà lé wọn lọ́wọ́ as present moment, within 2 to 3 months Nàìjíríà máa dà, because ìrònú wọn, ìsọ̀rọ̀ sí wọn, òye wọn always 110% ni. Now mo fẹ́ padà sí ọ̀rọ̀ tí Lọ́lí màmá sọ, because I keep saying it pé whenever tí màmá yìí bá ti sọ̀rọ̀, mo máa ń pick so many things nínú ọ̀rọ̀ wọn. She said it last time tí wọ́n kọ̀, wọ́n ní tí bàbá Mohbad bá fẹ́ rí justice, pé concert máa dà pé bá pé lóòótọ́ ni wọ́n ń wá justice fọmọ wọn, kí wọ́n lé gbogbo àwọn tó surround wọn, including Sanshitu, kan wá wà alone, kọ́ bọ́ lọ́hùn dúró. Alhaji, as I speak to you now, ó kò jẹ́ pé ẹ ń fẹ́ tí wọ́n bá tí program bá ti ń lọ bí abi one hour, tó bá send ẹ̀ sí ẹ ní time láti wò torí ọ̀nà pọ̀ bọ́. Mi ò bá bẹ̀yìn pé inú nǹkan tí mo fẹ́ analyse yìí, màá send fídíò yẹn sí yín. Platform Comfy ni. The same thing tí bàbá ṣe fún wa ní QH Radio, tí àwọn ìyá àwọn bàbá lament pé bàbá Mohbad wọ́n fojú olóore gúngi, táwọn side kan náà wò pé nǹkan tá à ń sọ kò nítumọ̀, tí wọ́n bì sẹ́yìn. Same thing yìí ni bàbá Mohbad ti ṣe fún platform Comfy. I'm talking about ọ̀rọ̀ on the 7th of September, ìjẹta lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. Now Àwọn tí wọ́n pera wọn jọ tó pera wọn critical thinkers, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti kọ̀wé, wọ́n ti fi bàbá Mohbad lẹ̀ pé àwọn ò ṣe mọ́, pé and if anything should come out negatively on DNA, Baba Mohbad should never mention their name in the nearest future, pé àwọn wà involved because àwọn ti wẹ̀, àwọn ti yọ kọ̀ọ̀kan. Gbogbo nǹkan tí advice táwọn fún bàbá yẹn, bàbá yẹn ò tẹ̀lé. So critical thinkers tó kóra wọn jọ, bàbá ti fi ìwà ẹ̀ àti ṣe sí ẹ̀, ó ti fi lé wọn lọ. Now, Bukky Jesse, bàbá ti sọ̀rọ̀ ṣàkàṣàkà bẹ́ẹ̀ ni pé kò tiẹ̀ gbé kankan ṣe fún wọn rí. The same thing tó ṣe fún QH Radio ni o wọ́n ti ṣe fáwọn ẹ̀nà kẹ́lẹ́ mọ̀ pé n tó wà nú ọlọ́tí lọ́tí ń pàápàá. Tó bá yẹ pé Alhaji tẹ́ bá lè play fídíò yìí tí mò ń analyse yìí, ká fi ṣe full show, kẹ́kọ̀ọ́ play tó dó àwọn kan bá àwọn ṣe pè ń bẹ̀, ẹ lè skip àwọn ìpè yẹn, but àwọn ibì kan wà tẹ́ pé wọ́n call in tó yẹ pé nǹkan tí àwa náà ń lament ní QH Radio nígbà yẹn làwọn náà wá ṣe ẹ̀bẹ̀ sí ní lament ẹ̀ sìn. Kọ́ńfì tó ń gbé wá káàkiri orí screen, tó ń post picture yẹn, tó ń post picture Ìyá Èkìtì, the same thing táwọn face lọ bàbá Mohbad lòun náà ti ń face lọ́wọ́ wọn sí.
Ìyá Èkìtì.
Sòtò yẹn ni pé pàṣọ tá a fi nà yálé ó ń bẹ lájà fún yàwó. Now there is one two people ní tó ń súnmọ́ bàbá Mohbad pẹ́kípẹ́kí ní ìsìn. Méjì ni wọ́n, obìnrin làwọn méjèèjì. Ṣe rí ìkànnì wọn ni Madam Rich Chris, ìtí kan fi náà tó testify sí nínú fídíò tí mo sọ yìí pé àwọn náà ọ̀nà fẹ́ ba ayé bàbá Mohbad jẹ́. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé bàbá Mohbad ń sàbálẹ̀ wọn lórí máa yẹn kú ní obìnrin gan. Ọ̀rọ̀ ẹnìkan ló máa ń yàtọ̀, tọ́rọ̀ bá ti ń di méjì, mẹ́ta, mẹ́rin, ọgbọ́n ti ń wà ń bẹ̀. Wọ́n ní bàbá ìkúndùn obìnrin, àwọn kan nírọ́ ló ń pamọ́, ṣé kò ti fojú wọn báyẹn sí? Now, ṣé Rich Grace yìí àti other woman, àwọn ni wọ́n ní remote bàbá. And if I will say it with full confidence, these two women were sent from the onset láti ọ̀dọ̀ ẹni tó li Liam náà ti rán wọn wá. But kí ni Rich Grace fi wọlé? Ìran òfò torí sẹ́lẹ̀gùsì ló fi wọlé. Ibẹ̀ lọ ti àwọn ibi side tó ti rán wá, only God knows. But èmi mọ̀ pé clear and clear pé side ẹni tó ní Liam ni wọ́n ti rán wá. Kí ló mú mi sọ bẹ́ẹ̀? Ṣe rí, ó ní lady kan náà, àwọn kan pé woman kan náà, mi ì fẹ́ dárúkọ ẹ̀, ó lóun fẹ́ rán ọmọ Rich Grace lamẹ́ríkà. Mo rò bí yẹn gbé dání dáadáa, Alhaji Ṣẹ́ǹdé. Now, fiẹ́nsì ẹni tó lóun fẹ́ rán ọmọ Rich Grace lamẹ́ríkà, nọ́mbà tó bá ní ká máa ka 1 to 5 nínú àwọn tó front kínní fún Wùnmí, àwọn blogger Wùnmí, tó bá ní ká ka 1 to 5, nínú 1 to 2, 3 ó wà nù wọn.
Ande.
Òun ni fiẹ́nsì fún ẹni tó fẹ́ rán ọmọ ìyá Rich Grace lamẹ́ríkà. So woman yẹn àti ìyá Rich Grace, wọ́n jọ wà tí bàbá ni. Ẹni tó fẹ́ rán ẹni ọkọ ẹni tí ó ń wà pẹ̀lú ìyá Rich àti bàbá, second in command fún Wùnmí ní nínú anti-justice. Ṣe ti rí báyìí, Aláàjì, tó hàn sí everybody? Irú wọ̀nyí ni bàbá Túṣu wà ń tẹ̀lé tí wọ́n ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu with Sanshitu. Now, Sanshitu, Madam Real Grace àti woman tó fẹ́ràn ọmọ Real Grace lamẹ́ríkà, five and six ni wọ́n. Ṣé kì í ṣe strategy tí wọ́n tí Odùmọ̀ṣù gbé wá náà Sanshitu náà ti gbé wá ẹ̀?
Bukky Jesse sọ fún bàbá pé, "Bàbá, step by ní ká take, step by ní ká take, ẹ ká competition fún àwọn báyìí, ẹ sọ fún Sanshitu." Bàbá ò ní sọ fún Sanshitu o. Now, àwọn critical thinkers sáwọ̀ pé Sanshitu ti wà lẹ́nu case yìí, kò tíì probe anybody àbí competition anybody kí wọ́n gbé nínú gbogbo àwọn tó wà nílé.
Ọ̀rọ̀ ńlá.
Nítorí ọmọ yẹn ṣaláìsí àti àwọn tó dá tí orúkọ wọn jẹyọ nínú group chat. Wọ́n wọ́n pé kí làwọn fẹ́ ṣe. Wọ́n ní òkè káwọn gba àwọn radical lawyers bíi mẹ́rin márùn láti push kínní yẹn. Wọ́n dẹ̀ pé bàbá Mohbad sí ní meeting yẹn pé nǹkan báyìí làwọn fẹ́ ṣe. Bàbá làwọn ti gbọ́. Àṣé bàbá lo sàkámàjì fún ọ gẹ́gẹ́ bí àṣà àwọn tó máa ń lò fún akó ìṣòro ńgbà yẹn fáwọn critical thinkers náà ni. Bàbá wa lọ lẹ́yìn, bàbá mú Rich Grace dání, ó mú mọ́ tó fẹ́ rán wọn Rich Grace lamẹ́ríkà, ó mú dání pẹ̀lú Sanshitu. Ó wá lọ tender nǹkan tí àwọn critical thinkers sọ fún Sanshitu àtàwọn people yẹn. Àwọn yẹn wọ́n wá wá against àwọn lọ́ọ̀yà tí critical thinkers gbà. Now, kó tó di pé bàbá lọ bá àwọn tá à ń sọ yìí, àwọn Shitu àti Rich Grace ni, critical thinkers sọ fún wọn pé àwọn lọ́ọ̀yà sí yìí, wọ́n ní àwọn ò ní gbowó pẹ̀lú gbogbo petition táwọn fẹ́ kọ yìí o ké, but there are some moves táwọn fẹ́ take pé gbogbo a fẹ́ lọ ṣe kinní báyìí ní ilé báyìí ni pé ó máa cost àwọn ní 3 million, pé without 3 million, gbogbo ibi tó yẹ kó wọn touch, àwọn á touch kí, but owó iṣẹ́ àwọn ò ní gbà.
Ẹ ń ọ̀rọ̀ yẹn, ayé gbẹ̀gbẹ̀.
Bàbá làwọn ò fọwọ́ sí. Critical thinkers díẹ̀ wá 3 million, wọ́n dẹ̀ kó fáwọn lawyers yìí pé kó lọ ṣe what necessary. Now, àwọn people yìí wá lọ, wọ́n wá file petition, wọ́n gather everything pé òkè o, gbogbo àwọn tí wọ́n wà nulẹ̀ yẹn o, tí wọ́n tẹ̀lé Mohbad lọ ṣù, tí wọ́n tẹ̀lé padà, àti Blessing o, Àdúrà o, ìyá Mohbad o, everybody, Wùnmí, gbogbo àwọn tí orúkọ wọn jẹ jáde nínú scene yìí pẹ̀lú àwọn tí orúkọ wọn tún jẹ jáde nínú group chat, wọ́n jẹ́ 20 in numbers. Wọ́n ti file everything. Ó wá kó kí Joseph Aloba ibi tó yẹ kó wọ́n sign kí wọ́n tó push kíní ẹ forward. Alhaji, bàbá má kọjá lè pa àwọn ò ní sign ẹ o, nítorí nǹkan tí Rich Grace, Shitu àti woman tó fẹ́ rán ìyàwó ẹ, ọmọ Rich Grace lamẹ́ríkà, tó sọ fún bàbá. Now, àwọn yẹn wá ti wọ́n ti resign sí, which is àwọn critical thinkers, wọ́n ti resign pé àwọn ò ṣe mọ́. Tó ìmọ̀ sọ pé jẹ́ pé ẹ bá lè fi show yìí, fídíò yìí, kẹ́ fi ṣe full program, just one hour program, one hour video ni. So gbogbo analysis, gbogbo báwọn yẹn ṣe kọ lẹ́tà kan fi kà á nínú show ẹ̀. Comfy gone right now, she was flabbergasted. Òun gan wò pé so bí máa yìí ṣe rí lélẹ̀. Now, ẹ wá sọ fún mi, Alhaji, ṣé láti lẹ̀
But ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ṣe kọ́ńfíkọ̀ ní oníkùn láti mọ bú wa báyìí tí wọ́n ló wà Germany?
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jẹ́ àgbọ̀tán.
Ṣé máa yí ìwájú sí sàbí ó kàn ń lo sàkámàjì fún wa, ó kàn mọ̀ọ́mọ̀ prolong matter yìí kówó lè máa wọlé? Ẹ bá dẹ̀ràn tí ń gbà kan sọ fún wa pé 9 million ní bargain òun àti Sanshitu nígbà tọ́rọ̀ Òdùmọ̀ṣù jẹ jáde, tí wọ́n ní ó ti kó gbogbo owó, pé Sanshitu gba 50 million. Bàbá Mohbad jáde, ó fọwọ́ sọ̀yà pé Sanshitu is a good man, wípé 9 million ní bargain àwọn fún gbogbo justice yìí. Now, Bukky Jesse jáde, ó ní gbogbo owó tí Sanshitu ti gbà lọ bàbá Mohbad, tọ́ba ní ká accumulate ẹ̀, ó worth 100 million. Kò pẹ́ rárá, bàbá Mohbad jáde, ó debunk ẹ̀. Ó ní bo ni Bukky Jesse 100 million, pé kó wá kó gbé proof wá, pé gbogbo tí àwọn lè calculate pé Shitu ti gbà lọ́wọ́ àwọn is 24 million plus. Ẹ̀yin lè lè jáde fún wa nígbà kan rí pé 9 million ní bàgí èyí, pé fún gan ẹ̀ tí ì san tán fún. You now came out now pé 24 million ló ti gbà.
Is fooling who? Ṣé ti rí pọ́pọ́n fi kínní ọkọ̀ fi ń kó wa lómi ọbẹ̀ jẹ ni? Now, òkúta sọ mọ́pẹ́ nígbà yẹn, ọ̀pẹ tí wàá sọ lù wọ́n padà sí.
Ọ̀pẹ ti fẹ́ máa sọ padà.
Èyí tí kọ̀ǹfìrí tó fi ń pè wá láláìda ní QH Radio tó ń gbé picture wa káàkiri, tiẹ̀ náà ti dé bàbá yìí o.
Ohun tó
Critical thinkers ǹjẹ́ òun dáadáa, critical thinkers lẹ́nà.
Àbí o.
Wọ́n ti yọ ṣọ́ọ̀tù sí bàbá Mohbad pẹ̀lú wà tí bàbá Mohbad wù, wọ́n ti bá tiwọn lọ. So Alhaji, àṣírí tún ṣe pọ̀ pé bàbá Mohbad ní ọmọ ṣe show fún people yìí ni o, ó mọ̀ mọ̀ ṣe show fún wọn ni. Náà mo wá padà sẹ́yìn, mo wá rántí ọ̀rọ̀ tí Jagun padà sẹ́yìn, mo wá rántí ọ̀rọ̀ tí Jagun Mr. Seun tí wọ́n pè mí ní October 2024 pé ayé kò tọ́ pẹ̀lú ikọ̀ wọ̀nyìnwọ̀nyìn táwọn ń gbọ́ nínú Èkó àti ìwòye sí bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ kí bàbá Mohbad àti Wùnmí àti Mohbad wọ́n ti settle kí ní lábẹ́lẹ̀ bọ́ọ̀ wọn bó ṣe fẹ́ jáde wá sọ wọn wá lọ tactics pé ká máa gbá wọn síwájú, ká máa gbá wọn sẹ́yìn, tó bá sún wọn, oníkálukú àbá tiẹ̀ lọ. Now, ṣé ọ̀rọ̀ yẹn ò ṣe báyìí? Màá kọ́ ọ̀rọ̀ yẹn, Alájẹ ẹ jọ ṣe rí. Mo send kan lánàá fún yín tí Bukky Jesse tó ṣe ìmí, mo ti send, mo fẹ́ send sí ilé mo.
Ṣe rí nǹkan tá a máa ṣe,
Ẹ̀yìn.
ọ̀rọ̀ Bukky Jesse pẹ̀lú bàbá Mohbad, a máa treat yẹn ní second program. Àwọn nǹkan táyé kò tó sọ yìí, gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé sórí ìlà, ẹ̀jẹ̀ àkìyìn Ọ̀túnba gbogbo lé, Ọ̀túnba Abdullahi.
Yányán tù. Mi ń pariwo sọ.
Ẹnájì tí wọ́n ok, ẹ pariwo ni.
Mi lè mọ lo ẹnájì.
Mo rí pé ẹ pariwo.
Mo kàn ní yányán tù. Mi ò lo, mi ò lè mọ lo ẹnájì ìyá.
Àwa kí mọ́mì wa Lady Adéjọkẹ́ Giwa David.
Àti wọn káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé sórí ìlà, ẹ lè má gbọ́ voice note yẹn láti bẹ̀rẹ̀, but nǹkan tẹ́yin máa dá sí ó máa yàtọ̀ sí nǹkan tí voice note yẹn sọ. Ẹ̀yin tẹ́ tí yóò jẹ́ pé ẹ̀ ń bá voice note yẹn bọ̀ láti bẹ̀rẹ̀, ẹ̀yin ẹ sọ̀rọ̀ lórí nǹkan tẹ́ gbọ́ mẹ́yìn. But kó tó nípa máa wá sọ́dọ̀ ẹ̀yin ará lé, ẹ jẹ́ àkọjá lọ sọ́dọ̀ olórí àwọn sàbí ayé gbẹ̀gbẹ̀.
Aláàjì.
Àwọn kan ní ọ̀dìlẹ̀ wọn Mohbad kú, àwọn kan ní 12 ni. Àwọn tó ṣe tiwọn tó sọ pé ọ̀dì 11 ni, àwọn ti ṣọdún tiwọn lánàá. Àwọn náà di 12, àwọn ṣọdún tiwọn lé ní.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀rọ̀ Mohbad dàbí ọdún ìtùnú àwẹ̀ tó jẹ́ pé tàn kan bá ṣìnú lánàá, àkàn ṣìnú lé ní. Ìyẹn dùn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí ayé kò tó sọ àtọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti bú wa rí ọdún náà, ẹgbẹ́ mi máa ń sọ pé tó bá ń bú wa bí aláìlẹ́kọ̀ọ́.
Bọ́búwa búwa kò lè dùn wá o.
Ẹ mọ̀, mo sọ fún yín gbà yẹn pé tabarin tó ń bú wa, àwa dẹ̀ mọ̀ pé àṣẹ ẹ̀ ń tá àṣẹ tó ń bú wa ṣe é pé bígbà tí ò lẹ́kọ̀ọ́ ni. So ká fìyẹn sílẹ̀. Ìwà tí oníkálukú ń rí tọrọ justice ṣíwádìí bọ́ọ̀lù tí oníkálukú kan ń gbá síra wọn, kílẹ̀ lè sọ pa ẹ̀? Voice note ayé kò tó sọ sílẹ̀ yìí, Kílẹ̀ lè sọ pa ẹ̀?
Ẹ ṣeun. Aláàjì, a kí gbogbo lé lẹ́ẹ̀kan sí i.
Èmi nìyẹn. Èmi nìyẹn.
Kí tó máa bọ̀rọ̀ mi lọ, Aláàjì, àti àná tí àwọn èèyàn ṣe remembrance Mohbad àti òní tí Àwọn kan tó ń ṣe, mo fẹ́ rọ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa lọ́wọ́ báyìí ni àtàwọn tí wọ́n máa wò lórí YouTube, káwọn náà fi àtẹ̀jíṣẹ́ wọn síbẹ̀ wípé àwọn tó bá, pàápàá jù àwọn tó bá ń pè wọlé, wọ́n sọ wípé àwọn onígbàgbọ́ kan believe, irú àwọn Baptist Church, wọ́n believe pé èyí kì í gbàdúrà fókù ọ̀run, pé iṣẹ́ ọwọ́ wọn ni yóò máa tọ̀ wọ́n lẹ́yìn.
Àwọn kan tó ń ṣe.
Ṣùgbọ́n kí gbogbo wa ká rántí Mohbad lónìí, kí wá ṣe pé kí Ọlọ́run bá tẹ sáfẹ́, Ọlọ́run ti bá tẹ yóò, ó ti ń sùn mọ́ òun nínú Ọlọ́run torí ó mọ Ọlọ́run kó tó kú. Ṣùgbọ́n gbogbo àwọn tó máa ń pè wọlé, bó tiẹ̀ ṣe àdúrà ìṣẹ́jú kan kan bá gbàdúrà yìí pé ẹnikẹ́ni tá a bá bí látara obìnrin àbí tá a fi ọ̀bẹ gbé bí látara obìnrin tó mọ̀ ń pa ikú Mohbad, kí Ọlọ́run bá wa tú láṣìírí láìpẹ́ láì jìnnà. Ìyẹn bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, Aláàjì, èmi náà fi apá bíi mọ ẹ àfihàn tí ìmọ́lẹ̀ alọ́ba tí wọ́n tí mo bá pé kí Ọlọ́run kó bá tẹ̀ sí afẹ́fẹ́ rí gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú ikú ẹ̀. Ọlọ́run tó ṣílẹ̀kọ̀ ọjọ́ òní kó má jẹ́ kí wọ́n mọ ìsinmi títí títí tí àṣírí ó fi tú.
Àmín. Àmín.
Aláàjì, ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wáyé, ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni wípé níbi tí ẹlẹ́gbàgbà ti mẹ́nu bà ọ̀rọ̀ Lọ́lí Màmá ni màá ti bẹ̀rẹ̀.
Mr. Rafiu Ismaila láti China, ìkàbọ̀. Adé kí Alájà Bùnmi, ìyá tó bí àwọn boys.
Àkíwọn káàbọ̀.
Adé kí àǹtí Mọ́dínà fúnra wọn. Ẹ káàbọ̀ sórí ètò.
Ibi tó ti mẹ́nu bà ọ̀rọ̀ mọ́mí wa.
Ọ̀rọ̀ Lọ́lí Màmá.
Lọ́lí Màmá. Ìyá àbèjì. Ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀.
Ìyá àbèjì ṣá, káṣá ní ìyá àbèjì.
Lóòótọ́, ọ̀rọ̀ tí ẹlẹ́gbàgbà sọ nípa lọ́rọ̀ òótọ́ ni. Ẹni tó bá wà lórí ètò nígbà tí Lọ́lí Màmá pè nígbà kan wípé bá ṣe sọ̀rọ̀ yẹn nìyí, wọ́n ní Aláàjì, ẹ jẹ́ ká kọ́kọ́ bí bàbá Mohbad pé ṣé lóòótọ́ àti lódodo náà fẹ́ justice fún ọmọ wọn. Ìyẹn ìbéèrè tí Lọ́lí Màmá béèrè ńgbà yẹn nìyẹn, wípé ṣé lóòótọ́ àti lódodo ni bàbá Mohbad ń wá justice wọn.
Pé ṣé lóòótọ́ fún ọmọ
Tí a bá wo gbogbo ọ̀rọ̀ tí Ayékòótọ́ sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn, sọ wípé àwọn ò lérò pé nǹkan gidi kan lè jáde nínú ọ̀rọ̀ justice Mohbad tá à ń wáyé, ṣùgbọ́n mi fẹ́ jẹ́ ká mọ̀ pé pẹ̀lú ìgbàgbọ́ tẹ̀mí náà, níwọ̀n ìgbà tí Ọlọ́run bá òkè bá ṣe ń bẹ lórí ìtẹ́ ẹ̀, àwọn tí wọ́n dá ẹ̀mí Mohbad légbodò, àṣírí wọn máa tú, nítorí pé Ọlọ́run bá òkè, Ọlọ́run bá tó máa ń fọwọ́ lẹ́rán ni o, Ọlọ́run bá tó ní sùúrù ni. Lèmi ò ṣe kánjú torí mo mọ̀ pé àṣírí wọn máa tú. Ìdí tí wọ́n sọ wípé mo nígbàgbọ́ pé àṣírí wọn máa tú ni pé kò sí tọ́lọ́hun ò lè ṣe, Aláàjì. Nítorí wọ́n fi mú Ọlọ́run tó jẹ́ kí ọmọ ní puff-puff lóṣogbo tó ń ta puff-puff, bí èrò ṣe pọ̀ tó, bí èrò ṣe fáìn tó, ṣùgbọ́n mo ní puff-puff ní Governor Adeleke rí náà rí.
Àwọn tó fàyè pọ̀ ń bẹ́ o.
Wọ́n pọ̀ ń bẹ́ o, ṣùgbọ́n tó gbé puff-puff tó ń tà ní Ọlọ́run sọ pé gómìnà ó rí náà rí.
Nínú pé àsìkò ti tó.
Àsìkò ti tó.
Àsìkò tó ni.
Gómìnà sì change life ọmọ yẹn.
Láàrin ìṣẹ́jú díẹ̀.
Àsìkò ti tó tẹ wá sọ yẹn, òun ni màá padà sórí ọ̀rọ̀ Mohbad pé Alhaji, tí àsìkò bá tó, àṣírí àwọn tó pa Mohbad yóò jáde. Bóyá bàbá Mohbad ó ṣetán fún justice o àbí kò ṣetán o, wọ́n fẹ́ justice o, wọ́n fẹ́ justice o, tí àsìkò Ọlọ́run bá tó,
Princess Timi Láti Abuja, ẹ káàbọ̀.
àṣírí máa tú. Torí pé agbẹ́kẹ̀lé Olúwa kì í jogún òfo.
Jogún òfo.
Gbogbo àtàrẹ wà lórí kí ètò ìdá gbọ́kànlé Ọlọ́run ni lórí ọ̀rọ̀ justice yìí. Alhaji, nípa ọ̀rọ̀ bàbá Mohbad, èmi ò ní bú wọn torí èmi ò kì í bú wọn, ṣùgbọ́n àlàyé ọ̀rọ̀ mi máa ń dàbí èbú ni. Lóòótọ́ àti lódodo, a lè rìn kórí mọ́ mi.
Torí pọ́lọ̀ ló dá wa.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò ní wà àti ẹ̀ lọ́wọ́ tẹ́ tó bá jáde nìkan là ń rí. Ẹ má bínú, àwọn Yorùbá máa ń pòwe pé tó bá pè é lábì fúnra ẹ̀ rà ẹ̀, ó yẹ kó nǹkan pa fún ẹ̀ mọ́.
Kólúwẹ̀ gbé fún sá.
Bẹ́ẹ̀ ni, bàbá Mohbad ní ìwà kan tó jẹ́ pé kò dẹ̀ dáa àti ń sọ tipẹ́, màá dẹ̀ tuntun sọ lónìí. Ọ̀rọ̀ yẹn jáde nínú ọ̀rọ̀ tí ẹlẹ́gbàgbà sọ àtàwọn kan tí àwa gan ti ń fetí gbọ́, àwọn ìwà àìmoore.
Ṣé lóòótọ́ ni pé wọ́n níwà ẹ̀?
Wọ́n níwà yẹn lára. Kọ́lọ̀ ń forí jì òkú ọ̀run lónìí, Ìwà yẹn ni Mohbad náà mú lára wọn, ìwà ìmoore. Ọlọ́run kò fẹ́ràn ẹni tí ò moore, torí la ṣe máa ń kọ́ pé ọpẹ́ ló ń jẹ́ Ọlọ́run.
Alihamdulilayi náà wà ní Kúránì.
Ọlọ́run ò fẹ́ràn ẹni tí ò moore.
Pé Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́.
Àwọn ìwà tí bàbá ń wú, àwọn ìwà ìmoore, ó yẹ kán yíwà yẹn padà, látàrí pé gbogbo àwọn tó ń wá justice fún Mohbad, wọn kì í ṣe ẹbí Mohbad, wọn kì í ṣara lè Mohbad, wọn kì í ṣe iye kan Mohbad bọ̀, torí ìfẹ́ tí wọ́n ní sí orílẹ̀-èdè wọn àti kí nǹkan báyìí má ṣẹlẹ̀ mọ́ sọmọ ọlọ́mọ. Alájà, mo máa ń sọ̀rọ̀ kan bì, ṣé ìgbà tí Mohbad ti kú, ṣé ọ̀dọ́ mi ò tí ì kú Nàìjíríà?
Ah, ní rẹpẹtẹ.
Ọ̀dọ́ mélòó ni wọ́n wá jókòó báyìí tí wọ́n ń wá justice fún? Ó sì jẹ́ ti Mohbad. Ìyẹn ni pé Ọlọ́run nìkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Mohbad yìí.
Òun náà ìlú ọ̀ṣọ́mọ lásán.
Ẹ wọ̀rọ̀ tí ẹlẹ́gbẹ̀ẹ́ ọmọ jáde ń para àwọn ọkọ àwọn kọ́ńtì, ẹ wọ̀rọ̀ tó mú jáde ń pa wọn. Èmi ò ráwọn yẹn bú, torí pé wọ́n ti fìgbà kan gbé ọ̀rọ̀ wa náà sórí afẹ́fẹ́ tí wọ́n ń bu wa rí nígbà yẹn. Ṣùgbọ́n kò sí bó ṣe lè jẹ́, àwọn tó bá ń jà fún bàbá Mohbad, ká má fi ibi san fún wọn mọ́. Tó bá ń jà fún justice ọmọ yín, ká má máa fi ibi san padà fún wọn mọ́. Mi ò ní sọ̀rọ̀ nípa Bukky Jesse àti bàbá torí pé ó di orí ètò mi. Mi ò ní sọ̀rọ̀ nípa yín torí pé ó dorí ètò mi. Nítorí fi máwọn critical thinkers náà jáde wípé àwọn ò sí lẹ́yìn bàbá Mohbad mọ́. Lóòótọ́, Ọlọ́run nìkan ló mọ tó ṣẹlẹ̀, torí pé ó tó ṣókùn sáwọ̀ ẹ̀dá kedere bẹ́ẹ̀ ló wọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run. Bóyá ọ̀rọ̀ owó ni o, bóyá ọ̀rọ̀ pé ẹ ṣe báyìí kẹ́ ẹ mọ̀ ṣe báyìí ni o, àwọn náà mọ tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n látàrí pé gbogbo àwọn ènìyàn náà padà wá láti wá support the justice rẹ̀, bóyá wọ́n support ẹ lọ́nà tó tọ́ o, bóyá wọ́n ń parọ́ ni o, Ọ̀nà tí ò tọ́ o.
àbí lọ́nà tí ò tọ́ o.
Báwo ni bàbá ṣe ń relate pẹ̀lú àwọn people yìí? Comfy ni o, critical thinkers ni o, báwo ni bàbá Mohbad ṣe ń relate pọ̀ pẹ̀lú wọn? Mo ṣe ní pé kò yẹ kí bàbá máa fi ojú olóore Wọ́gì, torí tí máa ń dárúkọ àwọn èèyàn báyìí, wọ́n ti ṣe sáwà náà.
Olóore.
Bó ti jẹ́ pé wọ́n ti ẹ̀ pé àwọn ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ló mọ́rọ̀ wá. Wọ́n ti ṣe sáwà náà.
Ọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ Ọ̀rọ̀ kọ̀rọ̀ ni.
Mo ṣe sọ wípé irú ìwà yìí ni Mohbad náà mú látara bàbá Mohbad, ìwà ìmoore.
Ò ṣe ìwà ìmoore yẹn, ṣé tọ́pa Mohbad ní ṣe pẹ̀lú àìmoore ni?
Ẹ tí Mohbad bá moore, ikú ẹ̀ lè mọ̀ ṣe sí i. Torí tá a bá wò gbà tí wọ́n ó sì wà ní under record label Naira Marley, ó sì wà lọ́ndà contract.
Ok, ọ̀rọ̀ yìí ṣe
Kì í ṣe pé contract ẹ ti tán.
Ti tán tó fi fẹ́ kúrò.
ó ti Olùfẹ́ kúrò, ó dẹ̀ ti ń dáṣẹ́ gbà ń ta tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kì í ṣe pé mo fi ń support Naira Marley, ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá rí bó ṣe rí, kò yẹ ká sọ bó ṣe yẹ ká sọ.
Torí pọ́rọ̀ débẹ̀ ni.
Ọ̀rọ̀ ìwà ìmoore náà ni Mohbad náà fi hàn bẹ́ẹ̀ yẹn. Ǹjẹ́ nígbà tí ìṣù wa ti ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà yẹn nípa Naira Marley àti Mohbad ni o, àbí wọ́n fìyà jẹ Mohbad, wọ́n búlẹ̀ ni o, ǹjẹ́ ṣé bàbá sọ síta rí àbí yẹ sọ síta? Nítorí pé àwọn náà níwà ìmoore lára, òun ló dẹ̀ ràn ọmọ yẹn, òun ló fa ọ̀rọ̀ Mohbad tó fi di pé ọ̀rọ̀ búlì ṣẹlẹ̀, pé ó dáa, tó bá lò bá wa ṣe mọ́, àwa náà nìjó kó rí mú mi.
Àníjẹ́ onísinmi.
Kó lálàáfíà, kó fi nísinmi. Alájì, mo fẹ́ béèrè kàlájì. Ǹjẹ́ lánàá àtòní tí wọ́n ń ṣe ìrántí Mohbad tó ṣaláìsí, irú ipò wo ni bàbá Mohbad wà báyìí àti ìyá Mohbad?
Mohbad
Ṣé ipò ìdùnnú náà wà ní àbí ìdàkejì? Ní ọ̀sẹ̀ tó kọjá, nígbà tá a ṣètò kàlájì, mo sọ wípé kó tó di 2 years remembrance Mohbad, àwọn kankan máa máa ṣẹlẹ̀.
Láwọn kan máa ṣẹlẹ̀.
Èkíní, bó tẹ̀ jẹ́ pé àwa lọ rìn àjò àsìnbíṣẹ́.
Ó dẹ̀ lágbára.
Ó lágbára. Ìkejì, alájì, ibà àwọn tó ń support bàbá Mohbad, àwọn critical thinkers tó ń dó tì wọ́n.
Akọ̀nfí.
Àwọn kan fi ǹjẹ́ àwọn dà lónìí báyìí, wọ́n ti fi bàbá sílẹ̀. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ọjọ́ justice for Mohbad? Níbo làwọn èèyàn bá, ibo làwọn èèyàn yìí wà?
Lásìkò tí ojú ogun gbóná.
Tí ojú ogun gbóná, ṣùgbọ́n àwọn yìí ni bàbá Mohbad fọkàn tán tí wọ́n ń tẹ̀lé. Ebá àwọn èyí náà ni wọ́n ń bú QH Radio tí bàbá Mohbad mọ̀ sí ńgbà yẹn. Ipa wo ni wọ́n kó? Ẹ wá wọ̀jọ̀ tòní. Àwọn ẹni wọ́n ń tẹ àtẹ̀jáde táwọn sọ síta pé àwọn ti kú lẹ́yìn bàbá Mohbad. Nítorí fàjà láàrin wọn kò kan QH Radio. Àwọn náà mọ bí tó ti jọ bẹ̀rẹ̀, àwọn náà mọ bí tó pàdé, àwọn dẹ́dẹ̀ mọ èyí tí wọ́n ṣe tí wọ́n fi túká, àárín wọn yẹn ló wà. Ṣùgbọ́n lónìí yìí, mo béèrè béèrè kẹlẹ́kẹ́ pé irú ipò wo ni bàbá Mohbad máa mo fẹ́ jẹ́ káwọn náà jókòó kán rò pé látìgbà tó ọmọ àwọn ti kú, ṣé lóòótọ́ ni àwọn tiẹ̀ ń wá justice fún Mohbad àbáwọn ò wá? Kán wo ìrìn àjò táwọn náà ti rìn fún ọdún 2 nípa ọ̀rọ̀ ikú ọmọ wọn, ṣé lóòótọ́ àti lódodo náà ń wá justice fún Mohbad? Ṣé bí àwa yẹn ṣe ń wá, pàápàá jùlọ àwa tá a wà lórí QH Radio, ìjẹ́ ṣé bá ṣe ń wá justice fún Mohbad pẹ̀lú àdúrà, pẹ̀lú iṣẹ́, pẹ̀lú lílọ bíbọ̀, pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa, ǹjẹ́ ṣé mo ṣe ń wá bẹ́ẹ̀ ni bàbá tó dáa tó bímọ yìí náà ṣe ń wá?
Táwọn ìyá táwọn ìyá ò sùn. Wọ́n sùn, wọ́n wó.
Àwọn ìbéèrè tó ẹ̀ka bí bàbá Mohbad ni. Ṣùgbọ́n tèmi bá fẹ́ bá wọn dá òbéèrè, bàbá Mohbad wá justice báwa ṣe ń wá?
But wọ́n wá múra pé àwọn wà ní wọ́n dẹ̀ láwọn serious pa fọlọ́ múra.
Bàbá Mohbad ò wá justice, torí tó bá ń wá justice, bàbá ò ní dúró lórí ọ̀rọ̀ DNA gbà yẹn pé dandan kí Wùmí lọ ṣe DNA. Ǹjẹ́ ṣé DNA la fẹ́ fi mẹ́rin tó pa ọmọ ni?
Ṣé ẹ̀ báwọn ti sọ rí?
Bẹ́ẹ̀ ni, ìwé tí wàá ti ṣe DNA.
But àwọn èèyàn bá wọn jiyàn pé DNA ò lè jẹ́ kán mọ́ tó pa ọmọ pé wọ́n ní kú Mohbad dá dúró.
DNA kọ́ lẹ́ẹ̀fi mọ tó pa ọmọ. Kí ló dé tó dúró lórí ọ̀rọ̀ DNA tó jẹ́ pé Wùmí náà ń dúró mọ́ lórí ọ̀rọ̀ DNA? Àti sọ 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 sẹ́yìn torí kó wá jẹ́ àtúnṣe ọdún 2 tí Mohbad jáde láyé, máa tuntun sọ wípé ebi ọmọ wọn wà nílé àdúrà, ó ti pé 2 years báyìí.
Ó tiẹ̀ jẹ́ kí náà sún yẹn jẹ́.
Kí ló dé tí àdúrà ò sọ̀rọ̀ pé nǹkan báyìí báyìí ló ṣe ẹ̀gbọ́n òun nínú ilé tó fi jọ́lọ̀ ní pé?
Ó tán.
Ó pé 2 years báyìí.
Kò lè ná ní 5 minutes láti ṣàlàyé yẹn.
Ó pé 2 years báyìí. Ẹ ọmọ ẹ̀yẹ́ ẹ̀ wà nínú ilé níbi tẹ́gbọ́n ẹ̀ kú sí, ó ti pé ọdún 2.
Ó dẹ̀ fẹ́ lo ògo ẹ̀gbọ́n rẹ̀ láti fi blow.
Kò dẹ̀ sọ fún anybody, kò dẹ̀ lè sọ fẹ́ yìí òbí náà pé báyìí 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 ló ṣẹlẹ̀ sẹ́gbọ̀n. Ṣùgbọ́n bàbá dó lórí DNA ọ̀nà DNA. Bẹ́ẹ̀ la dẹ̀ sọ́gbà yẹn pé àwa ò fà, àwa ò fẹ́ DNA mọ́. Àìmọye ọmọ rẹ tí ò mọ bàbá ẹ tó dẹ̀ ń dorúkọ bàbá mi tó sì ń gbélé ayé. Ǹjẹ́ ikú wo ló pa Mohbad?
Ìyẹn gan-an làlàyé tí
Pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ tí bàbá ti gbé látìgbà tọmọ ẹ ti kú títí dòní, ǹjẹ́ ṣé gbogbo ìrìn wọn, ìgbésẹ̀ wọn tiẹ̀ fara jọ pé wọ́n fẹ́ justice fún ọmọ wọn? Rárá, bàbá ò fẹ́ justice fún Mohbad. Bẹ́ẹ̀ ni, ibi tọ́rọ̀ owó ti máa jáde ni bàbá máa ń tẹ̀lé. Torí ẹ̀ nígbà tá a ṣètò, nígbà tá a sọ wípé bàbá ti bẹ, wọ́n ti bẹ̀ wá, ò lèmi ṣe jáde wípé ní tèmi ò Aláàjì, èmi ò ní fọwọ́ sí i pé kí QH Radio ká dáwó kankan mọ́, kí Ọlọ́run gan bá wa rán lọ́ọ̀yà wá kó sọ̀kalẹ̀ pé lọ́ọ̀yà yìí o kó já fún bàbá Mohbad. Èmi ò ní support pé kí ẹnìkankan support owó fún bàbá Mohbad mọ́ láti ní iṣẹ́ QH Radio, nítorí pé wọ́n ti fojú olóore wọn gúngi. Èmi padà rí pé nígbà tí wọ́n nídìí wa ni bàbá wa bẹ̀bẹ̀. Nígbà tó nídìí QH Radio ni bàbá wa bẹ̀bẹ̀, torí nígbà tí yóò sáwọn critical thinkers àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ wọn, bàbá mọ QH Radio. Bàbá mọ̀ pé àwọn tó ń jà fún justice ibi náà wà.
Àdẹjọ́ wa ni.
Ṣùgbọ́n tó dé yà, bàbá ò rí wa mọ́ látàrí pé àwa tá à ń jà fún justice fún Mohbad níbí.
Àdẹ̀fìgbà kankan padà pé bóyá ó sú wa.
Ẹ wá wo ibi tọ́rọ̀ wa bẹ́yìn lọ lónìí. Alájì, Ọlọ́run ọba kò kì í sí lẹ́yìn alábòsí.
Bẹ́ẹ̀ni.
Ètò ọlọ́ fi ń dúró tì wá lẹ́yìn ní QH Radio pé a kì í ṣe alábòsí, a máa ń kojú abẹ́ǹkó ni ní QH Radio. Ó pé 2 years, Alájì. Ǹjẹ́ ṣé bàbá Mohbad fẹ́ justice fún ọmọ wọn àbí wọn fẹ́?
Àbí wọ́n fẹ́.
Tó bá wà ní lóòótọ́ làwọn fẹ́ justice, kí wọ́n lọ fi ọlọ́pàá gbé àdúrà, kí wọ́n lọ fọwọ́n CID gbé àdúrà, kí wọ́n lọ tọ́jú àdúrà. Kí ló ṣẹlẹ̀ lájẹ́ ẹjọ́ tí Mohbad kú? Ta ló pa Mohbad la fẹ́ mọ̀.
Tádùúrà ò bá dẹ̀ ti sọ̀rọ̀.
Àwọn ò ní interest nínú ní DNA test pé ṣé Liam sọmọ Mohbad ní àkókò.
Because ẹnìkan sọ̀rọ̀, wọ́n lọ́rọ̀ DNA yẹn, wọ́n láwọn kan rí bí nǹkan tó jẹ́ pé Wọ́n fẹ́ fi àtàwọn àti Wùmí, wọ́n náà fẹ́ fi claim property lásán.
Àwọn ò tiẹ̀ nídìí.
Wọ́n níyẹn ò ní kankan ṣe pẹ̀lú ikú.
Àti property àti no property, àwọn ò nídìí ẹ̀ torí àìṣe bí wọn. Ṣùgbọ́n ohun tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n ni wípé ikú wo ló pa Mohbad? Ó ti pé 2 years lónìí.
Ọdún 2 yẹn pé gẹ́gẹ́ báyìí.
Mo sọ níbẹ̀rẹ̀ tó pé àwọn tó bá lọ́wọ́ nínú ikú Ìmọ́lẹ̀ Àlọ́ba, wọn ò ní nísinmi.
Náà ní ni o.
Tó bá jẹ́ pé torí tí wọ́n tá bá bàbá ní béèrè, bàbá ó sọ pé yes, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi màá sọ pé no, wọn wá justice fún Mohbad. Bàbá kan fi gbogbo ọ̀nà cash out ni. Tó bá jẹ́ pé lóòótọ́ náà fẹ́ justice fún Mohbad, ká fi àwọn CID, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, ká fi gbé àdúrà, kí àdúrà jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀ nínú ilé. Nígbà tí ó bá fi jẹ́wọ́, yóò dárúkọ àwọn tó wà nínú ilé ńjọ́ yẹn. Ó pé 2 years báyìí, gbogbo àwọn tó wà nínú ilé wọ́n ń rìn freely, wọ́n ní freedom, wọ́n ń ṣe tó wù wọ́n, wọ́n dẹ̀ dá ẹ̀mí ọmọ ọlọ́mọ légbodò.
Àwọn dẹ̀ ṣayé lọ.
Àwọn pòòyì kiri. Alhaji Sanshitu tó jókòó tí bàbá Mohbad, ǹjẹ́ kí ni Sanshitu ti ṣe látijọ́ tó ń sanwó fún un?
Ẹnìkan náà béèrè similar question.
Kí ni Sanshitu ti ṣe látijọ́ tó ń sanwó fún un? Ṣé Sanshitu, ibi tí mi ti wá rí Sanshitu bu Alhaji, ẹ má bínú Alhaji o, tọ̀dọ̀ tèmi ni ó yàtọ̀. Ibi tèmi ò ti rí Sanshitu bù ni wípé ohun tá a bá fọn sínú fèrè ni fèrè ń fọn jáde o.
Ṣé pé nǹkan tí client wọn bá fẹ́?
Bẹ́ẹ̀ ni. Sanshitu lè wá wípé lóòótọ́ àti lódodo, mo gbọ́dọ̀ jà with the last of my breath wípé ta ló pa ọmọ yìí. Ṣùgbọ́n wọ́n kàn máa déwájú bàbá ọmọ ńkọ́, tí bàbá ọmọ bá sọ pé báyìí báyìí làwọn fẹ́, àwọn ò fẹ́ báyìí ńkọ́, torí pé client wọn ni àwọn náà dẹ̀ ń sanwó fún lọ́ọ̀yà. Bí èmi ṣe gbé ọ̀rọ̀ tèmi gbà nìyẹn. Ó lè dọ̀la kárí Sanshitu kọ́ lọ handle ẹjọ́ mi, kádẹ́ handle ẹ̀ successfully.
Ṣùgbọ́n lẹ́nìí.
Ṣùgbọ́n lẹ́ni ìtàn fọn sínú fèrè wọn ni fèrè wọn fọn jáde. Bí èmi ṣe rí ọ̀rọ̀ Sanshitu nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ àríwọ̀ wípé gbàtìgbàtì Sanshitu tó ti ń lọ sí kòrónà ẹ̀pẹ̀ tó ti ń lọ tó ń bọ̀, kí ni pàtó kankan tí wọ́n ṣe tó tiẹ̀ ta lè sọ pé níta lè dán wọ́n mú rí pé nǹkan tí wọ́n ṣe ní kò sí.
Tó.
Tó wàá fi dá Sanshitu pé kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́, Sanshitu lè call arrest àwọn tó wà nílé nígbà tí Mohbad kú. Ǹjẹ́ ṣé client wọn, bàbá Mohbad, ṣe support gbogbo tí bàbá yẹn bá fẹ́ ṣe?
Ẹ̀yin ara lé, ọ̀rọ̀ rẹ o, a jẹ́ pé kẹ́ bá wa dá sí i. Gbogbo tẹ́ ti gbọ́ so far nínú voice note I play, ọ̀rọ̀ bàbá Mohbad táwọn ayé sọ, ọ̀rọ̀ Sanshitu àti iṣẹ́ tó ń ṣe tó, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ, àti ṣí ojú òpó lẹ̀ báyìí.
Lóòótọ́ àti lódodo, bó ti jẹ́ pé ipe inú mi dùn lónìí pé yèyé àtàyè ṣe wọ́n ti fún aró láti last week tí mo sì mọ̀ pé lọ́lẹ́ bàbá ó fún wa lówó. Ṣùgbọ́n Aláàjì, inú mi ò dùn lónìí gẹ́gẹ́ bí abiyamọ. Ó pé 2 years tí Mohbad kú, kí ni bàbá rẹ̀ fẹ́? Ṣe fẹ́ justice àbí wọn fẹ́?
Hello.
Rárá o, yóò kún o.
Gbogbo ẹ̀ ló kún.
Ṣẹ́rí ìgbà tí Ìgbà tí ẹ wọ́n
Gbogbo rẹ̀ lẹ́kọ̀ọ́. Gbogbo rẹ̀ lẹ́kọ̀ọ́.
Gbogbo ẹ̀ ló kún.
Gbogbo ẹ̀ ní ẹ̀rọ tó kún dẹ́múdẹ́mú.
Ó kún dẹ́múdẹ́mú.
Ó kún, ó kún dáadáa mà.
Ọtí ẹ̀ dànù gan ni.
Ó tún ṣe dáadáa, àbó lẹ ṣe mọ̀, báwo lẹ ṣe mọ̀ mà?
Ẹ àtọwọ́ àtọmọ rẹ, ibo ni rè yà sí láti yé jọ?
Irin ìyá à mọ̀mọ́ Ọlọ́run mọ̀ ní jẹ́ ká rí irin ìyá.
Irin báwo?
Irin báwo?
Àti irin bọ náà.
Ibo lẹ ti Ibo lẹ ti rírìn?
Irọ́. Wọ́n ní tí wọ́n sọ ni pé wọ́n là rìnrìn ìyá lọ.
Alájẹ ṣọ́ra yín o, alájẹ ṣọ́ra yín o.
Ìgbà tẹ
Bá yá ẹ̀ ní ẹ̀yìn lẹ́yìn lẹ́gbẹ̀kìtì pẹ́ gbèkìtì.
Ìyá Èkìtì ní, ìyá Èkìtì níbo la rìnrìn ìyá lọ?
Àgbékìtì jù yín lọ.
Èmi ò máa sọ pé bo lẹ́rìnrìn ìyá lọ o. Mo lẹ́yìn àtàwọn ọmọ yín, mo níbo lẹ́rìn lọ láti yọ ọjọ́ ni mo máa sọ o.
Ah, ẹ wá wo kì í sí pé àgbọn tẹ ẹ sọ o.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ gan.
Kọ́mọ́ dàbí ìgbéraga ni o.
Òun náà Òun lẹ ṣe fò èmi nìyẹn o.
Mọ̀mọ́ Èkìtì.
Ẹ gbọ́ gan, òun lẹ ṣe fòjó pe àìná.
Ah, Ìyá Èkìtì.
Ẹ gbọ́ gan ni. Kò sẹ́ni tó gbèkìtì tó ní láyé.
Mo sọ Mo sọ Èkìtì níbì kan, àwọn èèyàn wá bínú mi, wọ́n ní mo ti gbé Èkìtì jù.
Ah, ẹ ti gbọ́ jù, mo gbọ́. Ẹ mo kí gbogbo ilé jàre.
Gbogbo ilé ní kí yín o.
Mo kí Big Lolly Mama, mo dẹ̀ kí ìyá ẹgbẹ́ wa kejì náà. Mo kí gbogbo ilé ò pé àpò àti gbọ́ o, torí tá a bá ti gbúrò ara pọ́jọ́ méjì mẹ́ta, àkó àti là ń kíra wa ò lẹ́kìtì o.
Yèyé Atáyé ṣe. Bẹ́ẹ̀ni.
Mo kí gbogbo ilé pápátá. Àyè bọ̀bọ̀, mo kí ẹ. Òdíje Basde, mo kí ẹ.
Yes, ma.
Tìgé of Ghana, mo kí ẹ náà o. Ẹ Ọ̀rọ̀ tá a fẹ́ dá sílẹ̀ ní ọ̀rọ̀ yẹn, ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Ìsọ̀rè kò ṣeé pọ́nlá, iyọ̀ ní kò ṣeé tú dànù. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ, òdodo ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ bàbá Mohbad, ó ti fẹ́ jẹ́ kí justice ọmọ ẹ̀, ó ti jẹ́ kó fẹ́ sún àwa tá à ń wá justice fún ọmọ ẹ̀. Ọ̀rọ̀ justice for Mohbad, ó dẹ̀ ti da yánpọn yánrin. Ọlọ́bọ̀nbọ̀n onítòun bá fò símú èèyàn, ó lòun á dá yánpọn yánrin sílẹ̀. Ọ̀rọ̀ ikú Mohbad, ó ti da yánpọn yánrin ní ọ̀nà kan tàbí ìkejì dẹ̀ ní lọ́wọ́ bàbá yìí ló dẹ̀ ti wá ní yánpọn yánrin ló ti bẹ́ sílẹ̀. Bàbá yìí, àmọ́ bá ṣe fẹ́ sọ̀rọ̀ bàbá Mohbad, àmọ́ bá ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ẹ̀ sí. Ókè, Yomi Fábíyì, wọ́n lọ Àbújá lódìdí ọjọ́ 3 làwọn ọmọ ọlọ́mọ fi ń sùn sórí títì tán wá justice fún Mohbad. Ṣé náà ni ṣé ni bàbá tó di bọ́ǹkì Yomi Fábíyì, ó lóun kọ́ lòun ránṣẹ́. Tó bá dẹ̀ máa ta pẹrẹpẹ síta, lòun wá justice fún ọmọ òun. Ibo gangan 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 ni justice yẹn ti fẹ́ wá? Ṣé gbogbo rádaràda tí bàbá ń ṣe káàkiri bí iyán ọlọ́kà tí ò lọ́bẹ̀, ṣé ibẹ̀ ló ti fẹ́ rí justice fún ọmọ? Wọ́n ní Ọlọ́run máa ṣàánú èèyàn, Ọlọ́run ní fúnra ẹ̀ sọ̀kalẹ̀ láti ṣàánú èèyàn. Èèyàn náà lọ́lọ́run máa rán sí èèyàn. Ọlọ́run dẹ̀ rán oríṣiríṣiríṣi àwọn èèyàn fún bàbá Mohbad láti pé kó ṣàánú fún, láti pé kó rí justice fún ọmọ ẹ̀. Bẹ̀sì bàbá Mohbad, ó fọwọ́ ara ẹ̀, ó fi ń dà á sọnù. Ẹ wò bí Kọ́fì ṣe ń sọ̀rọ̀ sí bàbá Mohbad.
Ah, ó burú jù.
Ẹ wò bí Bukky Jesse ṣe ń sọ̀rọ̀ sí bàbá Mohbad. Nígbà tí bàbá Mohbad tó bá ń fi bí sú àwọn olóore ẹ̀, tó ń kigi bọ́jú àwọn olóore, àwọn wo ló ìwà fẹ́ kù fún? Torí ẹ wo àwa QH Radio gan, orí wa ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ táwa ka sára tá a kàn tiẹ̀ wò ó débi òun bẹ̀ yẹn, tá a fi ṣe pé ẹlẹ́ran ara ni pé kò mọ nǹkan tó ń ṣe bẹ́ẹ̀. Nǹkan tó bá dára wa ní QH Radio, ǹjẹ́ kò ti bá dára àwọn míì báyìí? A ṣèbàjẹ́ bàbá Mohbad, ó ṣe bóun là ń wò, a ṣe búburú ẹ̀, ara dẹ̀ ń fún pérékété, ó ti ta síta. Ó níta, ó ní ó làwọn wo ló sọ pé òun ò wá justice fún àwọn ọmọ? Ó làwọn wo ló sọ pé owó lòún fòkó ọmọ òun ń gbà? Ó tún fi ó ti àwọn tó wá justice fáwọn ẹ̀, ó tún fi wọ́n ré bí àwọn critical thinker, ó tún fi wọ́n ré, ó tún fi Bukky Jesse ń ré.
Ṣé dandan tí ẹ lè pè ní?
ó tún fi Kọ́fí, ó tún fi ré. Ókè, igi eléyìí ò dáa, ẹyọ dànù. Tọ̀hún ò dáa, ẹyọ dànù. Tìyín ò dáa, ẹyọ dànù. Èwo gan ni bàbá Mohbad wá fẹ́ fi ṣèṣà ìjìnà báyìí tó fẹ́ fi rí justice fún ọmọ ẹ̀? Mo ń béèrè ní o, Aláàjì, mo dẹ̀ ń béèrè lọ́wọ́ gbogbo àwa ẹbí QH Radio, torí eléyìí tójú sùn yàn o. Ó wá lúgọ di DNA test báyìí. Ṣé DNA test gan ló pa Mohbad gan níná? Àwọn 15 tó wà nílé, kákàtà ẹ̀ ṣe pa àwọn 15 yẹn tì, kí bàbá Mohbad kó ta jí, kó jẹ́ kán mú àdúrà ọmọ ẹ̀, kán gbé ìyá Mohbad pẹ̀lú ẹ̀, kán gbé ọmọ ẹ̀ Blessing, kán gbé pẹ̀lú ẹ̀. Ṣé tá bá gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ṣé àníríkú tó pa Mohbad ni? Bẹ́ẹ̀ bàbá Mohbad ó dọwọ́ bo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó dọwọ́ bò wọ́n mọ́lẹ̀. Kán gbé Jídé, ṣe Jídé Bami, kán gbé pẹ̀lú wọn, kán jẹ́ mẹ́rin. Ṣé ànímọ́kú tó pa Mohbad? Àná àtẹ̀ní ló pé ló pọ́dún 2 tí Mohbad ti kú. Mohbad dẹ̀ sì wà nínú mọ́ọ̀gì ńbẹ̀. Bàbá Mohbad ṣe ó dẹ̀ ń ṣẹlẹ̀ ìyàpọ̀ pẹ̀lú ọdún, ó lóun ṣẹlẹ̀ ìyá, ó lóun ṣọdún léyà káàkiri. Tó mi rò pé àwọn pípù wọn ní ìtìjú o, wọn ní ìtìjú rárá rárá. Ìtìjú wọn ti sọ dànù sínú odò tó ti tì í lọ. Ókè, nígbà táwọn tí kò ti kà báyìí tán padà lẹ́yìn ẹ̀, tán kọ̀wé resign sílẹ̀ pé wọ́n ṣe mọ́. Ṣé àwọn J4 tó lòun kó jọ, ṣé àwọn nìkan ló wà kú lẹ́yìn ẹ̀ báyìí? Tìtorí pé òun náà ló kó wọn jọ ni. Gbogbo iṣẹ́ tí San Wahab tó ṣe, àmọ́ kókó iṣẹ́ tó ṣe tó gba 25 million tó gbà sí.
Àmọ́ sẹ́yìn o, gbogbo àwọn tó yẹ kí lọ́ọ̀yà ẹ̀ kó kọ petition mọ́ kọ́kọ́ wọn, kò sí petition kankan tó kọ. Bàbá Mohbad dídẹ, ó dẹ̀ sì tún jáde nísìn, ó ní Sam Wahab, ó ní iṣẹ́ takuntakun ló ṣe. Ó ní kì í ṣe gbogbo iṣẹ́ tó bá ṣe náà wá máa sọ níta. Ṣèbí tèèyàn bá ṣe iṣẹ́ ní kọ̀kọ̀, iṣẹ́ tèèyàn bá ṣe ní kọ̀kọ̀ gidi, ṣèbí gbangba ló yẹ kéèyàn ti rí iṣẹ́ kọ̀kọ̀ tí Sam Shitu ṣe. Àárí o, kò sẹ́nìbọ̀dì tó rí. Àwọn rí ṣé Rich Grace náà ló ń jẹ́ Madam Rich Grace. Bóyá bàbá Mohbad dẹ̀ tí kò láàbò ẹ̀ àmọ́ o, torí òun ló ń gba wájú tó ń gbẹ̀yìn jáde nísìn. Tí bàbá Mohbad bá kọ̀, tí ò bá jẹ́ kán rí kú tó pa ọmọ ẹ̀, a mọ̀ pé agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run ó wà lókè ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run, ó pẹ́ ọdún 2 báyìí tí Mohbad jáde nílé ayé. Ẹ̀jẹ̀ Mohbad ó máa tú àṣírí àwọn tó pa. Ẹlẹ́dàá tí Mohbad gbélé lórí ó máa tú àṣírí ẹ̀. Agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run ó máa tú àṣírí àwọn tó pa. Ó lè pẹ́ o, ó lè pẹ́, ó dẹ̀ lè yá. Àwa tọrọ ìdáríjì fún òkú ọ̀run, kọ́lọ́n kó bá wa pa àṣìṣe Mohbad, kọ́lọ́n kó bá wa pa àṣìṣe rẹ̀, kó fúnra ẹ̀, kó fúnra ẹ̀, kó jà fúnra ẹ̀, kọ́lọ́n kó dẹ̀ gbà. Gbogbo àwa abiyamọ ayé àtàbíyamọ ọ̀run Tàdé ń wá ikú tó pa Mohbad, kọ́lọ́n kó bá wa tàṣírí wọn. Ká tẹ àwọn fámìlì àmọ̀ pé wọ́n ti ṣorí burúkú lọ ní tiwọn, torí orí burúkú ló wà lórí wọn tó ń gbé káàkiri, kò lè fà sórí burúkú lórí wọn. Kọ́mọ wọn kú báyìí, kọ́mọ wọn wà ní mọ́ṣúárì láti ọdún 2, kọ́ sì máa ṣòṣì kiri bí ẹran orí ìso. Bàbá Mohbad lòun ti lọ́kọ̀tù títí dìgẹrin, àdẹ̀mà bá bọ̀ kọ̀tù ẹ̀hún o, àti ìmọ̀ nǹkan tó wá lọ kọ̀tù. Lágbára Ọlọ́run, a máa rí kú tó pa Mohbad lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Orí àìsùn, orí àìwo, orí àìsùn, orí àìwo táwa abiyamọ ayé àtàbíyamọ ọ̀run tá a gbé dání lórí pàfẹ́ rí justice fún Mohbad, ó dẹ̀ máa jẹ́ ká rí justice fún. Torí ìpa ẹlẹ́yà náà pa ọmọ yẹn, ikú ìṣẹ̀sìn náà dẹ̀ sí. Mo gbọ́ níbì kan báyìí, wọ́n ní ọjọ́ tí Mohbad kú, Davido, tí Davido bá mọ̀ nípa ọ̀rọ̀ àti kú Mohbad, òun fúnra ẹ̀ ó máa jẹ́ ńlẹ̀, ó dẹ̀ máa jìyà, ó máa jẹwé yá sí. Wọ́n ní wọ́n gbé kúlà wọlé lọ́jọ́ yẹn, wọ́n ní wọ́n la ọkàn Mohbad, wọ́n ní wọ́n la àyà Mohbad, wọ́n ní wọ́n yọ kídìní ẹ̀, wọ́n dẹ̀ gba ẹ̀jẹ̀ ẹ̀ sínú kúlà, wọ́n ní wọ́n lọ gbé fún Davido. Ẹjọ́ ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Kílẹ̀ jẹ́ wá dẹnu òpó sí Mohbad tí ò bá rí bí eléyìí? Ọ̀rọ̀ sùnùkùn, ẹ jẹ́ ká fojú sùnùkùn wò ó. Nígbà tó ń lọ wú òkú Mohbad, ẹgbọ́n, kílẹ̀ jẹ́ ń ṣe nínú kọ́fì Mohbad tẹ̀jẹ̀ ń kán tátátátátáta sílẹ̀ lẹ́yìn ọjọ́ 9 tó ti di ọmọ yẹn? Ṣèbí ibìkan lẹ̀jẹ̀ yẹn ti wá, ibìkan lẹ̀jẹ̀ yẹn ti wá. Tí Davido bá ti mọ̀ nínú lọ́rọ̀ kú Mohbad, bó pẹ́ gbájá pẹ́ títí láyé, ẹran ògún ni. Bí Davido bó mọ̀ ń ṣe kọ́ máa rírú ẹ̀ rí, kó lọ máa wẹ àgbo àforídèpẹ̀nù, àgbo oníjẹ́fun mọ́, oògùn oníjẹ́fun mọ́, àṣírí ẹ̀dẹ̀ máa tó pẹ̀lú ni. Ọ̀rọ̀ tèmi tí mo fẹ́ dá sí nílé nìyẹn, Aláàjì.
Ẹ ṣeun ma.
Ẹ máa bẹ̀rẹ̀.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ẹ kú.
Ìbànújẹ́.
Ó dìgbà kan náà, ó dà.
Ìbànújẹ́. Àwọn ní.
Ẹ̀ka sọ Alájì.
Ẹ káàbọ̀ sá, bàbá Mr. Ayékòótọ́ ẹlẹ́gbàgbà, ẹ káàbọ̀ sá.
Àwa nìyẹn o.
Ẹ kújọ́ mẹ́ta o.
Mo dúpẹ́ pé mo láǹfààní àti pè sórí program lẹ́nìí. Àwa nìyẹn o. Adẹ̀kú ọjọ́ mẹ́ta.
Àwa ni ẹ, bàbá.
Mo kí gbogbo ilé wa, Alájì, mo kí yín, ayé bàbá, mo kí yín, mo dẹ̀ kí gbogbo àwọn tó wà ní studio.
Gbogbo lè ń kí yín.
Mo kí ìyá ẹgbẹ́ wa, mo kí àrírí, mo kí matron, mo kí lọ́lí mama, mo kí precious lọ́lí mama, pretty lọ́lí mama, Her Excellency, Her Majesty, Her Royal Majesty, mo kí ìyá rere, mo dẹ̀ kí ìyá wa grandma fín, mo kí mọ́mi wa ìyá táyé ṣe, mo kí san, mo kí ìyálóde, mo kí Èkìtì, mo kí ẹ̀gbọ́n Abdullahi, mo kí everybody, grandma, great grandma, grandma àwọn boys, ìyá àwọn boys, everybody ni mo kí lápapọ̀, àtàwọn tí mi rántí dárúkọ, mo kí everybody. Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Now, ṣẹ́rí Program tí à ń discuss lé lórí lẹ́ni, ní opinion tèmi tí n bá Alhaji Ayébọ̀bọ̀.
Yes sir. Yes sir.
Ó ní bákan nínú bàbá Mohbad, ní opinion tèmi ni o, ó ti pẹ́ sí bàbá Mohbad ò fight justice fọmọ ẹ̀. Tàbá ní ká fojú àgbà wò, ẹ wo gbogbo ìgbà tí wọ́n waste time ní inquest, evidence wo ní SAN Shittu tender ní court lórí ikú tó pa Mohbad? Gbogbo years tó fi lọ sí inquest, kí ni evidence pàtó tí Shittu tender tó ìmọ̀ sọ pé wọn ò gba Shittu fún Mohbad, bàbá Mohbad ni wọ́n gba lọ́ọ̀yà fún? Now, Yomi Fabiyi tí gbogbo èèyàn ń condemn yìí, nígbà tí Yomi Fabiyi ń sọ pé nothing good will come out from inquest and peradventure if anything should come out from inquest, ó depend lé DPP, nǹkan tí DPP bá fẹ́. Inquest ò lè là lé DPP lọ́wọ́, wọ́n á kọ̀ tender result tí wọ́n fún DPP ni. Ó wá kù sọ́wọ́ DPP láti tẹ̀lé làbí láti lò àbí láti àdẹ̀mọ́ nǹkan tí àwọn find out. Gbogbo wọn pariwo gbà yẹn pé sọkúsọ ni Yomi Fabiyi ń sọ, kò mọ nǹkan tó ń sọ. Now, ṣé nǹkan tó sọ gbà náà kó lápadà wá ṣẹlẹ̀ yìí? Yomi Fabiyi di 3 days protest fún ọmọ yín tó kú l'Àbújá. Kò ṣe nínú hòtẹ́ẹ̀lì o, kò ṣe nínú apartment o, ẹ̀gbẹ́ títì nínú koríko ló ti ṣe. Kí ni èsì tí bàbá àdìsọ fún olóhùn ọ̀ràn wọn, àwọn kọ́ làwọn rán wọn iṣẹ́ ṣẹ́yìn tó ń fight justice fọmọ ènìyàn? Now, reason tí bàbá Mohbad ò fi sign petition tí àwọn lawyers àti critical thinkers gbà òun lélẹ̀. Àwọn critical thinkers pera wọn jọ, wọ́n ní láti gbà tí SAN Shittu ti ń lọ sí inquest, pẹ̀lú gbogbo evidences tó ń jáde, tó ń surface lórí íńtánẹ́ẹ̀tì yìí, máa yóò rẹ́ ẹyọ kan báyìí tender ní quest pé kí wọ́n tiẹ̀ at least kọ́ ṣiṣẹ́ lé lórí.
Ah, ó ga o.
Máa yóò rí ẹnì kankan nínú ilé yẹn jọ́ tí Mohbad kú kí wọ́n kọ petition fún interrogation. Now, iṣẹ́ wo ló wá ń ṣe? Àwọn critical thinkers wá pera wọn jọ, wọ́n ní àwọn máa gba lọ́ọ̀yà, kí lọ́ọ̀yà yẹn tọ́wọ́n bá gbà yẹn kó wá file petition against everybody tó wà nílé yẹn, including Àdúrà, Wùnmí, Blessing, ìyá Mohbad àti everybody tí orúkọ wọn ti tó ti ń jẹyọ nínú iye incident yìí. Now, bàbá ò sọ pé àwọn ò fẹ́ o. Nígbà tí wọ́n pe bàbá sí meeting yẹn o, wọ́n gbà, wọ́n kó 3 million lẹ́yọ̀ láti lọ ṣe àwọn documentation kọ̀ọ̀kan. Bàbá àti Rich Grace àti ẹnì kẹta wá lọ bá SAN Shittu pé nǹkan báyìí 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 ni àwọn critical thinkers fẹ́ ṣe o, wọ́n dẹ̀ ti gba lọ́ọ̀yà. Bàbá wa sọ fún public pé àwọn ò ní pé kí critical thinkers má gba lọ́ọ̀yà o, àwọn ò láwọn ò sáyìn o, but àwọn lọ́ọ̀yà yìí gbọ́dọ̀ wá bá SAN Shittu ṣiṣẹ́ pọ̀ kọ́wọn tó lè sign. Now, the same iṣẹ́ tí Odùmọ̀ṣù bá SAN Shittu ṣe, kí ni outcome ẹ̀? Àwọn people yìí dẹ́ rí ṣẹ́wà pẹ̀lú mi ṣá.
À ń gbọ́ yín sẹ̀, à ń gbọ́ yín dáadáa, gbogbo èèyàn ń gbọ́ yín.
Now, àwọn people yìí, which is critical thinkers yìí, wọ́n dẹ̀ rí SAN Shittu pé ó ti ń ṣe like pé wọ́n ti ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́, pé ibi táwọn ní kó jagun sí kò jagun sí. Ok, ṣèbí DNA lẹ́yìn fẹ́ fight fún, ẹ̀yẹ́ máa fight fún DNA lọ, káwọn àgbà àwọn lọ́ọ̀yà tó máa file petition láti kó gbogbo àwọn tó wà nílé yẹn bọ́n, torí pé ọmọ wọn wà ní àwọn nǹkan tí wọ́n ṣe yìí. Bàbá wa ní tí àwọn lọ́ọ̀yà yóò bá ti lè lọ wà lọ́ndà Shittu kọjọ máa ṣiṣẹ́ pọ̀, tó dẹ̀ ti mọ̀ pé kò lè ever possible. Àwọn lọ́ọ̀yà yìí kan ń sá láti wà pẹ̀lú Shittu because Shittu ti compromise already. Ìbáṣepọ̀ àwọn lọ́ọ̀yà àti Shittu á máa padà sí zero level ni, because ẹ máa fi Shittu super head wọn ni. Gbogbo nǹkan tí wọ́n bá lọ ṣe, gbogbo ìgbésẹ̀ tó bá gbé, wọ́n kọ́kọ́ tender fún Shittu. Tí Shittu bá ní kó go ahead ló máa lọ, tí ó bá ní kó go ahead, zero ní effort wọn. Àwọn pípé òde fẹ́ kí nǹkan báyẹn ṣẹlẹ̀ lọ́pẹ́ náà fẹ́ wà ní solo.
Ìwọ máa ja DNA tẹ ìwálé ayé wá jà, ẹ máa jà lọ. Ẹ yẹ káwa file petition against àwọn gbogbo tó wà nulẹ̀. So ká ti bẹ̀rẹ̀ èyí tó mú bàbá yìí tó lóun ò sáyìn nìyẹn pé àfi tọ́wọ́n lọ́ọ̀yà yìí bá lọ wà lọ́dà Ṣítù, tó dẹ̀ ti mọ̀ pé tó bá fi lè lọ wà lọ́dà Ṣítù, there will be dance to Sir Shittu stone ni. Èyí tó fa wàhálà àwọn apá kan lu critical thinkers nìyẹn o, tí àwọn yẹn fi resign pé àwọn ti yọra àwọn kúrò ní critical thinkers. Now, ṣé pẹ̀lú àti bàbá yìí wù, ṣé ó jọ mẹ́rin tó ń wá justice lóòótọ́?
Ah.
Àbá àgbà lọ́ọ̀yà 100, kó ní kálukú máa fight cause ẹ̀ lọ. Ẹ jẹ́ kí petition máa pàdé petition, kó máa pàdé petition ní ilé ẹjọ́. Tá a bá fi petition bombard ilé ẹjọ́, bombard police station, ìkọ́ work inú gbogbo ẹ̀. Ẹ̀yin kan náà lè faramọ́ lọ́ọ̀yà àwọn critical thinkers yìí, ẹ̀yin kan náà lè faramọ́ ìgbìyànjú Yomi Fabiyi, and you said you were looking for justice. Lọ́nà wo? Tó yẹ mọ̀ sọ kí bàbá yìí wọ́n ti sọ̀rọ̀ yẹn lábẹ́lẹ̀ and kò ní fọ́ọ̀nì sí ayé bọ̀bọ̀ bó tuntun sọ́dẹ̀ lẹ́ni. Result ti DNA yẹn, it will come out positive pé Mohbad ló lọ́mọ. Arrange ni o, àjọṣe wọn, àjọṣepọ̀ wọn ni o. And to shock you, tí ó bá máa padà dẹ̀yìn ọ̀rẹ́yìn, ó kàn lè pẹ́ ni, ẹ padà gbọ́ pé autopsy tán ni wọ́n lọ ṣe private yẹn, ẹ padà gbọ́ pé wọn ò ṣe é, wọ́n kàn fún wa ní sàkámàjẹ result náà ni. Ẹ máa bí tó bọ̀, ẹ ṣe gan.
Ah, ẹ ṣeun, Mr. Ayekoto.
Ojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello, ayé gbẹ̀ngẹ̀.
Ẹ káàbọ̀ sà sórí ètò.
Àwa nìyẹn o. Mo kí yín o. Yeah. Mo kí Aláàjì o.
Gbogbo lè ń kí yín.
Mo kí yín ayé gbẹ̀ngbẹ̀, ẹ̀ẹ́dẹ̀ kú bóyá vacation lè lọ ṣe ni àmọ́ tẹ́sà lọ. Àtẹ̀yìn àti runaway Aláàjì. Alihamdulilayi, Alihamdulilayi, ẹ ṣá ẹ káàbọ̀.
Adúpẹ́ lọ́wọ́.
So DJ Babs J, TJ of Ghana, mo kí everybody.
Gbogbo lè kí yín.
Mo kí gbogbo family member, lovely Ginger, Lolly Mama, and Ìyá Táyé ṣe, Mr. Ayekoto, everybody, Mama Ekiti, oh, Mama Ekiti, mo kí everybody, Ìyálóde, great grandma, mama àwọn boys àti mọ́mí wọn, so and all other, this is my brother in Libya, Ọ̀gá Alágége, mo kí everybody and the people that I did not remember to mention. Ah, Sherry, I used to talk. Àwọn èèyàn máa ní ọ̀rọ̀ mi ìgẹ́ta síbi. Ṣẹ̀rí, èmi àti mo ti kó ẹrù mi kúrò ní ibi tí mo wà, mo ti kó lọ sọ́dọ̀ Lọ́lí Mama. So ọ̀dọ̀ jíjà Lọ́lí Mama ni mo wà báyìí sí, ibẹ̀ mo ti máa ń sọ̀rọ̀. Ṣé mo pé Lọ́lí Mama ti sọ kíní kan pé she can contribute to anything o, but when it comes to ipe kéèyàn dáwó fún Baba Mohbad or something, Counter out.
Mohbad. Wọ́n ní kẹ́ káńtà. Yes.
Yes, yeah, ibẹ̀ gọ́gọ́ lèmi náà wà báyìí sí. Ibẹ̀ yẹn ni mo kó ẹrù mi lọ. Ṣé this and there's, I also said it on the program, mi ò mọ bí táwọn people yẹn ti lọ rí critical thinker. That name is so good. It sounds so good, but lókè wọ́n ní orúkọ máa ń ro èèyàn, but this, don't get me wrong, this is my opinion. Èmi ò rò pé orúkọ ro àwọn people yẹn rárá. Náà tọkùnrin àwọn critical thinker yẹn, mi ò rò pé wọ́n tiẹ̀ kí tó bẹ̀rẹ̀ yẹn gan sef, because now this is my opinion. I continue to say this is my, báwo lèèyàn ṣe lè jẹ́ critical thinker Anything tó tiẹ̀ critical, òyìnbó critical yẹn gan ti pọ̀ jù gan sẹ̀ fún group. Báwo lèèyàn ṣe lè crí tó dẹ̀ máa support bàbá Mohbad? That's the thing for me. How can you be critical? What is critical in your head? Is it not obvious that this man is, ṣé bàbá Mohbad yẹn? Ah, damn. I just don't know what I can say to that man. Ah, mi ò mo lè sọ pé mo hate man yẹn with everything. Mi ò ń dédé hate èèyàn, but at the same time mi ò like kéèyàn máa ṣorí burúkú. Ó ti kéèyàn máa ṣòṣì. Èèyàn tó bá dẹ̀ tó wá fẹ́ ṣorí burúkú, tó bá fẹ́ ṣòṣì, ẹ mọ̀ kó lè ṣe lọ́tọ̀, ó lè ṣe síbòmíì. But I mean, téèyàn bá wá ń ṣorí burúkú lórí ọmọ tó bí, lórí ọmọ títí ẹ bàbá yẹn, and just as some people have said, láti ṣẹ́rí èmi, it's not everything I know, but nǹkan tá bá fẹ́ fi mọ̀ mí, á kàn fi mọ̀ mí easily. Mi ò ní stress. Mo dẹ̀ máa ń ṣe mistake nígbà mìíràn. Kí ni this so-called lawyer, kí ni máa yẹn ever ṣe rí aimed at seeking for justice for Mohbad? Nothing. Àti 24 million o, àti 7 million o, àti gbogbo ẹ̀, waste, nonsense, nonsense upon nonsense, òṣì. You see, the good thing about mo máa appreciate a lot of things. So èmi tí mo ṣe wà, and I always say, I don't, it's no gain. Nobody see me in person. It's no, kí ni gain èèyàn pé kéèyàn máa kọ̀ máa sọ̀rọ̀ anyhow? It's no gain, but sometimes maybe that's just who I am. I still say it the way I see it, because tí bá dẹ̀ ráwọn èèyàn tó máa ń sọ̀rọ̀ calmly and cool, tó máa ń sọ̀rọ̀, mo fi sàn wa, mo fi wọ́n ṣe example, the way man, mo tún máa ń envy àwọn èèyàn bẹ́ẹ̀, ríru that approach of talking, that well, I be kékeré mi náà máa put ọ̀rọ̀ mi, but equally at the same time, on some kind of thing tí mo bá ti rí téèyàn ń ṣòṣì, bí òṣì tí bàbá Mohbad yìí ń ṣe, mo kàn máa ń wò wípé ìgbà míì pé tó bá jẹ́ wípé àwọn èèyàn pọ̀ tí wọ́n fèsì máa yí squarely wípé àlàyé orí burúkú tó ń ṣe yìí, it doesn't sit well, because, and the reason I am very strong on this is that some part of me is saying that if this man can just, mo dẹ̀ ti rí man yẹn. Another thing, ṣe rí nǹkan tó tún máa ń ṣe mí is that mo ti rí man yẹn tó stand upright rí. Ká ní mi ò tún rí rí ẹ. Say for instance, by this time of justice of Mohbad, how will you see me kí mo máa paranoid lórí ọ̀rọ̀ ìyá Mohbad? What can that woman tó máa mú mi máa para, tó máa mú mi jẹ́ kó rí mi? You know why? She's been saying nonsense from day one. Ó ti ń wùwò sí, ó ti ń wùwò fò ẹ̀, ó ti ń wùwà bí àgbà ẹ̀ from the day one. Ẹrú kí ni ọmọ wọn yẹn fẹ́ ṣe? Orí burúkú gbogbo wọn lọ ní very big level of orí burúkú tó jẹ́ pé hardly you will see something that they will say or do tó máa jẹ́ tuntun lójú èèyàn. Ìyá Mohbad ti ṣorí burúkú ẹ̀ to the extent pé kó máa tẹ̀lé ọmọ wọn yẹn jáde from day one. Ó ti ṣorí burúkú ẹ̀ to the extent wípé kó sọ wípé àwọn jọ múlẹ̀. Ọmọ wọn yẹn náà ti ṣorí iṣẹ́ mọ́ bí kéèyàn gba degree PhD nínú òṣì. Ọmọ wọn yẹn náà ti ṣòṣì, ọmọ wọn yẹn náà ti gba PhD ẹ̀ nínú débi tó ti dé, tó ti ń sọ wípé from the get go, ìgbà tọkọ òun kú, òun ṣe noodles, tó máa ṣorí burúkú pa nílé ayé ẹ̀ bó ṣe wà rẹ̀. Ó ti ṣòṣì some very high level. Téèyàn bá ti ṣòṣì dé high level kan, ṣàṣà ló ṣe tó máa ṣe tó tún máa jọ yín lójúmọ́. Irú bàbá Mohbad yìí náà, that's why bàbá Mohbad started good. Nǹkan tọ́wọ́ ẹ̀ fi máa ń kẹ́mi lára nìyẹn o. He started good.
And the same way, I'm very, very sure the same way he started that convinced me is the same way to convince a lot of other people. For a lot of people to stand by that man and so, because our critical, I mean, I just don't know. Or everything wà lọ́wọ́ man yẹn o. Everything he has somebody. He has somebody in bàbá yìí kan ó kan. Okay, the lawyer yẹn, I'm not sorry to say, òṣì ni lawyer yẹn náà ń ṣe.
Ìranù.
Ní bàbá tó ń pè ní bàbá òṣì gidi ní màní tó ń pè ní Ṣe this is the thing in me.
Sansity.
I don't care who you are. I don't care who you are. Kò bá wùn ẹ́ kó pé 1 billion years old. I don't care. What is your value? Kí ló ń múlẹ̀? Nǹkan tó kàn èmi nìyẹn now. If you like, you be 1 billion years old. Kí ló kàn mí? You can be 15, 20 years old, kó máa impact a life àwọn èèyàn positively now. Èwo ló ṣì? You guys, ẹ ṣe ẹ ṣiṣẹ́ rí ni, ṣe ẹ ṣiṣẹ́ rí ayé yín? And mo tún máa ń gbọ́ narrative táwọn èèyàn máa sọ pé iṣẹ́ wọn ló ń ṣe iṣẹ́. You can do this job equally, kẹ́ ẹ̀ dẹ̀ máa ṣiṣẹ́ gidi, kẹ́ ẹ̀ dẹ̀ máa lówó náà. Ah, kí ni, I mean, téèyàn bá dẹ̀ tó bá dẹ̀ mọ̀ pé iṣẹ́ òṣì ló fẹ́ ṣe jọ, just say it and ẹ má máa tán àwọn èèyàn, ẹ má kọ̀, because this is not everybody that has a mind of their own. Kí tẹ bá ti jáde tẹ̀ ń purọ́ tán àwọn èèyàn, ẹ wá ní kó má sọ̀rọ̀ sí yín, àwọn èèyàn máa sọ̀rọ̀ sí yín now. You are lying. Ẹ ṣiṣẹ́. You don't have to be a lawyer to do this justice for Mohbad. Wà láìtàláì, àwọn èèyàn kò fẹ́ ṣe ni o. Èèyàn nídìí láti ka ìwé kankan láti solve puzzle ikú Mohbad yìí. Ó ń pẹ́ kí àwọn tí bàbá Mohbad yẹn, I just ọ̀rọ̀ máà yẹn, ó ti sú mi. It's just I keep saying the word for that man is pathetic. Ọ̀rọ̀ ẹ̀ wà very, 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 very pathetic. Ó kàn ń bá àwọn èèyàn jà, ó kàn ń ṣòṣì káàkiri, ó kàn ń ṣe wèrè káàkiri. It would be okay if that man just, mo ti sorry, and I'm gonna say that I'm taking too much time. I will round up now. Kí man yẹn kó dẹ̀ rọra jáde wípé the entire public, mo dúpẹ́ lọ́wọ́ everything everybody ti ṣe o. I am very, very sorry nípa nǹkan tí mo fẹ́ sọ yìí o. Mi ò ní lè sọ síta nǹkan tí ó ṣẹlẹ̀ gangan o, àmọ́ mo fẹ́ sọ pé mo dúpẹ́ ọ̀hún, mi ò ní fi rẹ̀ sọ fún everybody o, kí everybody lọ relax. Kíní yìí, ọmọ Yorùbá ni gbogbo wa. Ilé ló ti ṣẹlẹ̀, àṣemáṣe ni o, a ní lè continue jù báyìí lọ o. Kó dẹ̀ rọra sọ bẹ́ẹ̀, àwọn èèyàn máa gbọ́ ọ̀rọ̀ yẹn yé. Gbogbo ilé ìta rẹ̀ tó ń sọ yìí náà, nítorí pé ó jẹ́, I have a lot of people lórí platform yìí tó mọ̀ nǹkan tí mò ń sọ, nítorí pé ó jẹ́ Nàìjíríà ni o, nítorí pé ó jẹ́ Nàìjíríà, ó jẹ́ bàbá ọmọ. Mo máa ń gbọ́ táwọn àwọn èèyàn máa sọ pé kí bàbá Mohbad sọ fún wa pé ká kúrò lórí ẹ̀, ká máa lọ. Wọn bí yàrá ìyá bàbá Mohbad gan dá tó bá jẹ́ Yankee yìí, kò sọ pé torí pé wọ́n ní bàbá ọmọ wọn á gbé ẹ̀. Mo repeat, wọn bí yàrá ìyá wọn rè wípé wọ́n ló bí ọmọ. The government doesn't want to know bóyá wọ́n ló bí ọmọ. That does not give you a right to find the person. O ò bá jẹ́ àbúrò ẹ̀, o ò bá jẹ́ wọ́n lọ́kọ ẹ̀, o ò bá jẹ́ wọ́n làbúrò ẹ̀. It's one thing to find that person, it's another thing to know what find that person. Kó dẹ̀ wá máa bò. It's another thing to try to be ipò kọ̀tẹ̀ kan ń bo justice yẹn, ó kàn àbó ń bo èèyàn kan tó tí kìíní ẹ̀ lè affect gan sef. Ìwọ gan, wọ́n lè fún ẹ ní 20 years, kọ́kọ́ dá àṣẹ 20 years àbí 30 years, kí wọ́n gan kọ̀ sẹ̀ kọ̀ lọ jókòó síbẹ̀ yẹn. But I mean, it is what it is, and èmi náà dẹ̀ wà pẹ̀lú àwọn tó believe bí, as you said, bí àwọn Methodist. Èmi ò ń pray fún òkú. Tó bá ti kú, ó ti kú, iṣẹ́ ẹ̀ ti ó ti bá lọ nìyẹn.
Ìṣòwò àmàdà.
Iṣẹ́ mi ò pray òkú. Tí mo believe pé wọ́n lè, èèyàn lè pray fún is just bóyá ọmọ lè pray fún bàbá àbí ìyá ẹ̀, àbí ìyá lè pray fún ọmọ, or.
Òkú, bóyá tókù bá ṣe bọ́ọ̀wò àbí tó ṣe nǹkan kan táwọn èèyàn benefit from, tó ṣe àbó kọ́yàn. That's why it's good to be a teacher. Àbó kọ́ àwọn èèyàn ní nǹkan, gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ lè máa bá bọ̀. Èmi ò lè bọ̀, èmi lè báyàn wá, mo lè wá justice pé kẹ́ka wá báyé fẹ́ tún ilé ayé yìí, báyé fẹ́ tún ṣe and stop káwọn èèyàn kàn máa cheat èèyàn. My slogan in life is I don't oppress and I don't get oppressed. Mi ò ń oppress anybody, mi ò dẹ̀ lè get oppressed láyéláyé ní ayé yìí. So having said that, I mean, every time I always pray for this justice and I pray, I pray, I pray. Aláàwọlá Jimoh ní mo mọ̀ pé wọ́n ti kírun in a lot of places. Àwọn ò tí kírun, àwọn àṣẹ ìfẹ́ kí tiwa kálá jẹ́ ká rí justice for Mohbad. Mo kí gbogbo family lẹ́ẹ̀kan sí. Thank you very much.
Ẹ káàbọ̀ sá, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gba ọwọ́jà.
Fún àǹfààní àwa tí a bá sì fẹ́ pé wọlé, àṣẹ wà lórí ètò yín, ètò wa, ètò current affairs ṣe ń lọ lọ́wọ́ pẹ̀lú ohun tí à ń gbé yẹ̀wò látàrí ohun tí a jọ farabalẹ̀ tí a jọ gbọ́ láti ẹ̀kọ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Hello sir, ẹ káàsán sir o.
Ẹ káàbọ̀ máa.
Yes sir, ẹ kú ijọ́ mẹ́ta o, ẹ kú ọ̀rọ̀ ọmọ o.
Àwa nìyẹn o.
Lákọ̀ọ́kọ́ mo kọ́kọ́ fẹ́ because àmọ́ níwòyí ọdún tó kọjá, àǹtí Àdùfẹ́, nígbà tọmọ yẹn pé ọdún 1 náà bá wa kéwì fọmọ yẹn, orí gbogbo èèyàn wú, gbogbo èèyàn ń sunkún, àwọn náà ń sunkún. Ṣùgbọ́n lénìí èmi náà fẹ́ kọ orin kan fún Ìlérí Olúwa ọmọ Alọ́ba tó pọ́dún 2. A ó pàdé létí odò tẹ́tẹ́ áńgẹ́lì ti tẹ̀ tó mọ́ gàrà bí kírísítálì lẹ́bàá ìtẹ́ Ọlọ́run. A ó pàdé létí odò, odò dídán, odò dídán náà. Pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò tó ń ṣàn lẹ́bàá ìtẹ́ náà. À ń sọ̀rọ̀ ilẹ̀ bùkún ni, ilẹ̀ dídán àtilẹ̀ wá. Àgbógbó lásán tógo rẹ̀ ó ti dùn tó láti débẹ̀. Ìlérí Olúwa ọmọ Alọ́ba, ọmọ ìwé ọba ọ̀run. Gbogbo wa, gbogbo àwa abiyamọ, àwa bàbá lọ́mọ, gbogbo wa pátá là ń ṣèdárò ẹ lénìí tó pọ́dún 2. Gbogbo àwọn èèyàn tó pè lọ́rẹ̀ẹ́, pàápàá Bella Shmurda, ah, ó mà ga o. Tó bá ṣeé ṣe kọ́lọ́run fún ẹ ní ààyè láti wá lẹ́lẹ́ẹ̀kejì, wàá mẹni tó yẹ kó o sá fún, ẹni tó yẹ kó o dúró dè. Ó ṣeé ṣe kó o lè yan bàbá, kó o lè yan ìyá, kó o lè yan ẹ̀gbọ́n, kó o lè yan àbúrò, kó o lè yan ọ̀gá, kó o lè yan ọ̀rẹ́, ṣùgbọ́n kò ṣeé ṣe torí Bíbélì sọ wípé a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn eléyìí ìdájọ́. Ṣùgbọ́n mo wá ń bẹ̀ ẹ́, mo ti sọrú eléyìí lẹ́ẹ̀kan rí, kó o wá lọ tààrà síwájú adẹ́dàá ṣẹ̀dá, gbogbo àwọn tó mọ̀ nípa ikú ẹ, kó o lọ síwájú Ọlọ́run, kó o lọ bẹ̀bẹ̀ fún ẹ̀san, kí Ọlọ́run gbẹ̀san ikú ẹ, kó fi ojú aṣebi hàn. Ìbáà ṣe bàbá ẹni tó sọ pé òun fẹ́ràn ọmọ ijó, báwo náà ṣe kọrin yẹn tán ní ọjọ́ kìíní kan làwọn fi jó ọmọ jó. Ó mà ṣe o. Gbogbo àwa abiyamọ ní QH Radio àti ní gbogbo àgbáyé, abiyamọ tòótọ́, gbogbo wa là ń ṣe lédè lẹ́yìn ẹ̀. A fẹ́ ẹ, ṣùgbọ́n Ọlọ́run fẹ́, ó fẹ́ràn ẹ jù wá lọ. Gbogbo ohun tó pamọ́ tó ṣókùnkùn sí wa nípa ikú ẹ kedere ni níwájú Ọlọ́run. Gbogbo wa wá ń gbàdúrà báyìí pé kí Ọlọ́run kó fi ojú àṣebi hàn, kó tú àṣírí. Ó ti kọ́ lórin, ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ wọ́n kọ etí ikún sí i.
Bàbá Mohbad, mo kí yín o, ẹ kú ọ̀rọ̀ ọmọ o. Bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ọmọ òun náà lélẹ́yìí. Ṣé gbogbo ìyà tọmọ yẹn jẹ nígbà tó ń dàgbà, tí màmá yẹn tó fi àwọn ọmọ yẹn sílẹ̀ fún yín, tẹ́ ń pọn ọmọ, tẹ́ ń ṣe oúnjẹ, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, ọ̀yáwó tẹ́ fi tọ́jú àwọn ọmọ yẹn, tọmọ yẹn tún làkàkà, tó tún jìyà, tó tún ráre, tó rápá láwọ ọ̀dọ̀ Naira Marley, tí gbogbo ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní da díẹ̀ díẹ̀, àsìkò tó wá bẹ̀rẹ̀ sí ní dán fún tó yẹ kó dáa jù bẹ́ẹ̀ lọ, ikú mu lọ. Àwọn èèyàn wọn pawọ́pọ̀ fún ìdí kan tó yé wọn, wọ́n mú lọ. Bàbá, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe náà leléyìí? Ẹ dẹ̀ ti fààyè gba èṣù o, ẹ lẹ́mìí kíyèsára bí mo ṣe sọ fún yín lórí platform àwọn bàbá wa ń bí yìí náà ni. Lẹ́mìí kíyèsára, ẹ ti gba àwọn èèyàn láàyè, ẹ ti jẹ́ kí àwọn èèyàn rà wọ àárín yín, ẹ̀yin náà ẹ wá ń ṣe ìfẹ́kùfẹ́ lòdì. Ọlọ́run fún yín ní yè ríra, ẹ fi àyè gba ẹ̀mí yè ríra lọ́kàn àyà yín láti máa ṣe ohun tí ò tọ́. Tẹ́ ẹ bá máa sọ ẹ̀ ní pásítọ̀ ní yín, obìnrin kan òkun kọ́bọ́ọ̀dù bàbá mi ò débẹ̀ o, ṣùgbọ́n tẹ́ ẹ bá rìn nípasẹ̀ yẹn, wọn ò ní sọ bẹ́ẹ̀. Ẹ tún wá ń sọ gbólóhùn ẹni ṣáwọn lọmọ wọn kó ẹ sọ díẹ̀ kẹ́ mẹ́nu dákẹ́. À bàbá, ó mà ṣe o. À ó mà ṣe o bàbá. Irú ipò wo ni ọmọ yẹn lè wà ní ìsìn níbi tó wà yẹn? Ṣùgbọ́n bàbá, á dáa ní ìsìn kẹ́ ẹ wo wájú, kẹ́ ẹ wẹ̀yìn nítorí ọmọ yẹn, gbogbo ìyà tọmọ yẹn jẹ. Ẹ má jẹ́ kíyà yẹn lọ lásán o. Ẹ ronú, ẹ pìwàdà, ẹ padà sẹ́yìn, ẹ lọ lórí eékún yín. Gbogbo àwọn àbùsárí àbùwẹ̀ tẹ́ ń ṣe yẹn kò lè pé yín. Tẹ́ bá máa dúró, ẹ dúró. Tẹ́ bá ní dúró, ẹ wábì kan gbà. Tó bá jọ́ lọ́hùn lẹ fẹ́ sìn, ẹ lọ dúró lórí ẹsẹ̀ yín, lórí eékún yín, ẹ lọ sórí òkè, ẹ lọ gbàdúrà kọ́lọ́hún ṣí yín lójú, kó ṣí yín létí, kó ṣí yín níyè láti mọ àwọn tó yẹ kẹ́ ẹ sá fún àtàwọn tó yẹ kẹ́ ẹ dúró dè. Gbogbo àwọn èèyàn mú ìmọ̀ràn lóríṣiríṣi wá, àwọn tó ti ràn yín lọ́wọ́, gbogbo wọn lẹ sọdọ̀ ta yín nítorí kíni? Ẹni ṣáwọn lọmọ wọn kú ni. Bàbá, ó mà ṣe o. Ikú ọmọ yẹn ó dùn gbogbo èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ló ti kú ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí làwọn èèyàn ṣe? Wọ́n kàn dárò náà ni. Ṣùgbọ́n ọmọdé yìí is a special one. Torí pé ó jẹ́ special one yẹn, ó yẹ kẹ́yìn gan fúnra yín kẹ́ ẹ ronú. Bàbá, mo bẹ̀ yín nítorí ìtọ́lọ́run. Ẹ gbọ́dọ̀ wádàájọ́ òdodo fọ́mọ yẹn o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́ nítorí ìtọ́lọ́run. Gbogbo àwọn abiyamọ ìlérí Olúwa, à ń ṣe elédè lẹ́yìn ẹ o. Láìpẹ́ láì jìnnà, kó wá gbẹ̀san. Gbogbo àwọn tó mọ̀ nípa, gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀, àwọn tó lù ẹ́, àwọn tó ṣekú pa ẹ́, àwọn tó mọ̀ tí ò sọ, gbogbo wọn pátápátá, láìpẹ́ láì jìnnà, kó wá gbẹ̀san. Ó jẹ́ nǹkan tèmi fẹ́ sọ o, because mo kàn tí mi mọ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ ṣeun mà.
Mọ nǹkan tí mo fẹ́ sọ.
Gbogbo wa àní mọ̀sáré ọmọ. Ẹ ṣeun mà.
Àmín lórúkọ Jésù.
Ẹ káàbọ̀ mà.
Gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́. Tẹ ló gbà yìí ló gbà yẹ, tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Lórí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé.
Ẹ káàsán o. Ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàbọ̀. Gbogbo ilé ń kí yín o.
Princess Simi ló ń sọ̀rọ̀ láti Àbújá.
Ẹ káàbọ̀ mà.
Mi ò ní ẹkúṣẹ́ ẹkújọ́ mẹ́ta o, ẹ̀yin alọ́ má dágbére.
Yes, ma'am. Ẹ má bínú sí wa.
Ẹ jọ̀ọ́, mi ò ní púpọ̀ láti sọ.
Ó dáa.
Àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú, wọ́n ti sọ̀rọ̀. Ayébọ̀bọ̀, ẹ̀yin náà ti sọ̀rọ̀, ẹ̀ ní sọ̀rọ̀ tán.
Àmín Ọlọ́run mà.
Ṣe rí níbi tí ọ̀rọ̀ gbédè yìí, gbogbo wa la ti fojú rí i pé bàbá Mohbad, wọn ò wá justice fọmọ wọn mọ́. As a matter of fact, gbogbo family Alọ́ba, wọn ò wá justice fún Ìlérí Olúwa.
Owó tí wọ́n rí, ó ti fẹ̀jú mọ́ wọn, ó ti dùn mọ́ wọn. Wọ́n dẹ̀ rò pé bí owó yẹn ṣe máa máa lọ títí nìyẹn. Ṣùgbọ́n wá ṣe mí láàánú fún bàbá Mohbad pé àwọn kọ́ ni àwọn èèyàn dá owó yẹn fún wọn. Ìlérí Olúwa ni wọ́n dá owó yẹn fún. Ibi yòówù kí wọ́n kó owó yẹn pamọ́ sí, ó máa dà bí pépà lójú wọn ni wọn ò ní mọ̀gbà tó owó yẹn máa lọ. Wọ́n dẹ̀ ti ní ọ̀nà ìparun báyìí. Tó bá mọ̀ pé àwọn ò ní wá ìdájọ́ òdodo fún ọmọ yẹn, kán yé tún fi ìyà jẹ òkú ẹ̀, kán lọ sùn, kán jẹ́ kólúkálùkù kó lọ fi ẹ̀dọ̀ sí orí òróǹro. Because ó dàbí pé Bukky Jesse or something, wọ́n sọ ń gbà yẹn pé Sanshitu lọ́ọ̀yà Queen Mother wọn ni. Ẹni tó bá ń ṣiṣẹ́ fún Queen Mother, ẹ lè expect pé kó ṣe thorough job. Èmi tí mi ò kí ń ṣe lọ́ọ̀yà, lóòótọ́ mo lè ní few knowledge of law, màá dá ẹjọ́ Mohbad successfully tí mo dẹ̀ máa win ní case yìí. Anybody in the whole world, wọ́n á dá ẹjọ́ Mohbad tí wọ́n dẹ̀ máa win ní case yẹn. Just like bí Ayékòótọ́ ṣe sọ sometime bí 3 weeks ago pé anybody tó bá mú ẹnu lọ síbi ọ̀dọ̀ ọ̀rọ̀ àdúrà, ó máa rí ìbínú bàbá Mohbad. Bàbá Mohbad kò ready láti ju àdúrà sílẹ̀ fún judgement, kò ready láti fi first daughter ẹ̀ sílẹ̀ fún judgement, because wọ́n bá gbé àwọn méjì yẹn tí wọ́n dẹ̀ arrest wọn, tó wọ́n bá gbé àwọn méjèèjì, wọn ò lè rí Wùnmí arrest o. Òun ló ṣe jẹ́ kí Wùnmí máa ṣe gbogbo ìwà tó wù. But wọ́n bá gbé àdúrà àti the other àti daughter wọn yẹn ní èní, wọ́n á arrest Wùnmí. And Sanshitu, ó mọ òótọ́, ó mọ ibi tó yẹ kó lọ, ṣùgbọ́n wọ́n ti jẹ dòdò mọ́ òdodo, wọn ò lè dájọ́ bó ṣe yẹ kán dá ẹjọ́. And that is the major problem we have in Nigeria today. Judicial system wa is faulty. Judicial system wa is faulty. Tán bá ti rí owó, owó máa ranjú mọ́ wọn ni, kò sí nǹkan. Wọ́n á gbé ààrẹ fún ẹlẹ́bi, wọ́n á gbé ẹ̀bi fún aláre. Ibi tá à ń lọ nìyẹn. Ṣẹ́rí DNA test tán ni wọ́n lọ ṣe, ẹ gbà bí ẹ positive ni result yẹn máa mú wa. And that is over tẹ̀yẹ pé wọ́n lọ ṣe àtọ̀. There are so many places in this Abuja tán ti lè ṣe DNA test with ₦500,000. It's not even up to 1 million. Mo ti tẹ̀lé èèyàn kan lọ fún DNA test ọmọ ẹ̀rí tán rò pé mi ni màmá ọmọ yẹn, tí mo ní èmi kọ́ ni màmá ẹ̀, tán ní kó padà wá. And then bí 3 years ago, ₦350,000 ni wọ́n san. So I see no reason why tí DNA test tó máa fi di death sentence ní family Alọ́ba, tó di nǹkan tó ń fà for 3 years. Ṣọ́mọ ò kí ń lọ school ni? Tó bá need láti ṣe DNA test, ṣọ́mọ ò ń lọ school ni? They can easily go to the school, kán take ẹ̀yìn semen lára ọmọ, kán dẹ̀ lọ sí burial ground, I mean morgue, kán lọ take semen sample lára Mohbad níbẹ̀, kán lọ ṣe nǹkan tó máa ṣe with or without Wunmi, tí ò dẹ̀ ní mọ̀, and the result will be out. Bàbá Mohbad wá gùn lé lórí nígbà tí wọ́n ti pa tán, ti kún, tí Sanshitu ti pè wọ́n àti Queen Mother tán ti pè wọ́n pé ẹ wá, nǹkan tó wà nílẹ̀ yìí ó tó pín, ẹ má wulẹ̀ dára yín láàmú. Ṣé DNA ní gbogbo wọn béèrè fún? Ẹ jẹ́ ká gbé nǹkan kan lé wọn lọ́wọ́ after 3 weeks or a month pé positive ló bá dé, ẹ jẹ́ ká wá pé owó bọ̀. Kí bàbá Mohbad má gbàgbé pé Ọlọ́run wà ní orí ìtẹ́, ó dẹ̀ ń wo ìṣe oríkálùkù. Tí wọ́n bá ṣe DNA tán parọ́ pé positive ni, pé Mohbad ló ní ọmọ yẹn, àti bọ̀tán gbogbo wọn ó wà lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Because wọ́n tàn wọ́n pé wọ́n á fún wọn ní owó, wọ́n lè má rí nǹkan kan o. By the time tí wọ́n bá tún wá tàn wọ́n tán lọ sí ọmọ yẹn tán, Wùnmí á fi ojú gbogbo wọn rí màbo. 10 kọ́bọ̀ tó yọ báyìí, wọn ò ní rí gbà bẹ́ẹ̀ o, because àwọn tó ti ga ẹnu sílẹ̀ lórí owó yẹn wọ́n pọ̀. Thank God for the WhatsApp message tí Very Dark Man tó review. Ta ló mọ̀ pé gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wọ́n wà nínú kinní, pé WhatsApp message gan ó tiẹ̀ ever exist, débi tó máa mú àwọn tó wà ń bẹ̀, débi tí wọ́n máa mú ẹni tó mú 2 million wá? Wọ́n pariwo pé wọ́n mú 2 million wá, wọ́n mú 2 million wá. Kí ló dé tí ìjọba ò ṣe ti lọ arrest ẹni tó mú 2 million wá? Owó kí ló mú wá?
Kí ni?
Kí ló mú wa? Ẹni tó ló fi owó ránṣẹ́, owó kíni? Kí ló dé tí yẹn gan ṣe ti jáde láti jọ́ láti wá debunk pé òun ò mọ kankan pa ₦2 million tí wọ́n sọ ń pa ẹ̀? Gbogbo wọn dákẹ́, wọ́n wù, because wọ́n ti mọ̀ pé ọwọ́ àwọn ní Nàìjíríà gbé wà, kò sí nǹkan téèyàn kankan lè ṣe fún wọn. Ṣùgbọ́n kí bàbá Mohbad kó lọ kọ ọjọ́ ìní sílẹ̀ pé á kí ọwọ́ bọ ojú báyìí, kò ní rí omi ojú, kò dẹ̀ ní rí èèyàn kankan lẹ́yìn. Ṣe báwọn èèyàn ti ń padà lẹ́yìn, omi ti ń tán lẹ́yìn ẹja wọn náà. Ṣé wọ́n rò pé àwọn èèyàn máa tún wá dáwó fún wọn again? Everybody kò ń ṣe òun làwọn èèyàn dáwó fún o. Ikú ọmọ yẹn, bọ́n ṣe pa, èmi personally, I don't know Mohbad. I don't listen to his music. Mi ò mọ anything about him. Àbúrò mi tó wá láti London ló sọ fún mi pé wọ́n ní Mohbad kú, wọ́n ní Mohbad kú. Níta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó ní tó kọ Ajínú mọ́tò. I don't know him. Ló bá ní ẹ wá wò lórí Twitter. Ikú bó ṣe ṣe tó ṣe ṣẹ́ ọrùn ẹ̀, tó ṣe ẹsẹ̀ sínú coffin, òun ló attract mi. Báwo lọ́yìn máa sìyàn báyìí? Wọ́n fi undersize pósí sìyàn náà. Kí ló ṣẹlẹ̀? Bí mo ṣe pick interest inú òkú ọmọ yẹn nìyẹn pé ah, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ́ oríṣiríṣi oríṣiríṣi ń jáde. Ó tó yẹ kán pick gbogbo wọn pé ẹ wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ twist ẹ̀, twist ẹ̀, twist ẹ̀. Bàbá Mohbad ó dẹ̀ pé right. I am highly disappointed in him pé ó ní leader lòun ní kérúbù. Tó bá yẹ pé àwọn kan ló sá lọ bá wọn ní kérúbù kan kan wá ṣàdúrà fún wọn, wọ́n á máa gbá, wọ́n á máa tọ́ candle, wọ́n á máa ṣe oríṣiríṣi. Ó wá kàn sí òun gan fúnra rẹ̀. Candle yẹn kò wá rí ìmọ́lẹ̀ ìdí ara ẹ̀ débi tí ó máa ṣe nǹkan tó yẹ kó ṣe kí àṣírí kó ti tú. Kọ́yé fáwọn èèyàn, just like bí ìyá Èkìtì ṣe máa sọ pé kọ́yé fún àwọn èèyàn ní igbó dídí ṣán. Igbó dídí lélẹ́yìí, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n kàn fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn ni. Owó dẹ̀ ti tán sìn, ojú everybody ti wálẹ̀. Tó bá òun kó sin ọmọ ẹ̀, tó bá òun kó lọ gbé sórí àgbàyan kó máa yan, kò sẹ́ni tó ní interest bẹ́ẹ̀ mọ́. Ẹ̀bẹ̀ lèmi wá fẹ́ bẹ gbogbo QH Radio, ẹ jọ, a ti ṣe ọdún 2 ìmọ́lẹ̀, ẹ jẹ́ ká move on sí another program.
Ó dáa.
A ti fún ní grace ọdún 2, ẹ jẹ́ ká move, because ẹ má jẹ́ ntàn yín lórí ọ̀rọ̀ àwọn ọmọdé. Mo ti ní BP sometimes ago. I have to work on myself pé no, I don't want it, it's not my portion. Kò ń ṣọmọ mi now, kò dẹ̀ ṣe family mi, but I have to work on myself. Ẹ jọ, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ìmọ́lẹ̀ tì sẹ́gbẹ̀ẹ́ kan, ká mú another program tó wà entertaining, tó wà educative, kẹ́ jẹ́ ká mú gbọ́. Tó bá àwọn bàbá Mohbad kó sìn ọmọ ẹ̀, tó bá àwọn kó gbé sínú ilé kó máa yán problem ẹ̀ nìyẹn. Enough is enough. Ẹ jọ, Ẹ má bínú o, tọrọ mi bá bí yín nù.
Ẹ ṣeun. Rárá rárá, ah, no, ah, ọ̀rọ̀ lẹ sọ mà, ọ̀rọ̀ ni. Ẹ ṣeun mà, ẹ káàbọ̀ mà.
All right, sir.
Yes, ma.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan.
Ẹ lọ, ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ sórí ètò.
Kú Weekend o. Mo kí gbogbo ilé o, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi.
Gbogbo ilé kí n mà.
Ẹ Olúwa ṣeun. Program tìrọ̀lẹ́ yìí, ó wà so sad, ó wà touching. Bọ̀ mo mọ̀ pé mo pẹ́ bóyá àṣírí máa tú lọ́jọ́ kan. Ó pẹ́ lójú àwa ẹ̀dá ni, kedere báyìí ni lójú Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo program bàbá Mohbad yẹn, gbogbo ẹni mo listen sí látòkè délẹ̀. Ó sọ̀rọ̀ with confidence bẹ́ẹ̀ ni pé ọkàn ẹ̀ balẹ̀. Mo wá wò pé ṣé bàbá yìí ló bí ọmọ yìí lótìtọ́ àti lódodo? Bí Bukola Jesse ṣe pariwo pariwo pariwo, ṣé kó lè rubbish Bukky Jesse? Mo gbọ́ gbogbo program yẹn bá ìrù Ọlọ́run dẹ̀ bà mí. Kí ni ó wà láàrin òun àti Wùnmí tí ò lè sú Wùnmí? Kó gbé àdúrà, kó gbé ẹgbẹ́ àbúrò ìyàwó ẹ̀, mi ti rántí orúkọ yẹn mọ́. Kí ló dé tí òun lè mú kankan nínú gbogbo àwọn tó wà mẹ́kọ́ kọ́kọ́ tì wọ́n mọ́lé? Ẹ má bínú pọ̀rọ̀ mi pọ̀ o, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láti wá over 20 years. Wọ́n pa olè kan sí ẹ̀gbẹ́ ilé wa ní Mile 2 Estate. Gbogbo àwọn tó wá wà níbi surrounding tí wọ́n ti rí ẹni yẹn, àwọn ọlọ́pàá kó gbogbo wọn pátá. Later la mọ̀ pé olè lẹ́ni tí wọ́n pa síbẹ̀ pọ̀. Gbogbo àwọn tó wà ní surrounding yẹn, nínú saloon, ẹni tó ń lọta, tó ń ṣoríṣiríṣi, gbogbo àwọn tó ń tajà wọn, wọ́n kó gbogbo wọn ó di Festac police station. Wọ́n tọ́jọ́ gbogbo wọn. Wọ́n wá rí bọ̀bọ̀ kan tó ní tattoo lára. Wọ́n wá ní dájúdájú cult member ni ẹ́. Wọ́n wá so bọ̀bọ̀ yìí sí òkè, wọ́n wá dáná sí ní abẹ́. Bàbá mi, nǹkan tí ò ṣe, ó lóun lòun ṣe. Nígbà tí ó rí ìyà gidi, tó rí tọ́jọ́ gidi, Òun lòún pa o, òun lòún pa o, àkọ́jọ́ o, ìrora yìí ti pọ̀jù fóun o, ìgbádà ìgbòdò. Ìgbà tó wá release ẹ̀, wọ́n sọ fún ọ pé pains yẹn ti pọ̀jù fóun lòún ṣe sọ bẹ́ẹ̀, òun ò mọ nǹkan kan pa ẹ̀, òun wá kí ọ̀rẹ́ òun tó ní bábí sàlù nìyẹn. Kí ni mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé wọ́n tọ́jú ẹ̀ tó fi jẹ́wọ́. Tí wọ́n bá mú kan nínú àwọn tó ṣe tó bá wọn bá dìgbélé tó fi dákẹ́, ọ̀rọ̀ ìyá ti níyànjú.
Àbúrò ẹ̀ tó wà ń bẹ̀ ńkọ́? Àdúrà ọmọ ìyá ẹ̀ wà nulẹ̀.
Ẹ ṣe Ọlọ́run sọ pé tó bá mú kan nínú wọn tó tọ́jú ẹ̀, ọ̀rọ̀ ìyá ti níyànjú. Then secondly, níjọ́ tí bàbá Mohbad ti sọ pé òun ò lè bá Yomi Fábíyì ṣiṣẹ́, ìjọ àwọn ti mọ̀ pé kò sí nǹkan kan fún Mohbad àfi tí Ọlọ́run bá ṣe ìyanu. Lawless country ní Nàìjíríà, Ọlọ́run nìkan ló dẹ̀ lè túnṣe. Tó bá jẹ́ wípé Davido lóòótọ́ kò mọ nǹkan kan nípa ẹ̀, á ti jáde pé mi ò ṣe tèmi fọ́lọ́run ni o, mi mọ nǹkan kan nípa ẹ̀ o. He kept quiet. Ìgbà tí mo gbọ́ pé cooler, wọ́n tún gbé cooler wọlé, wọ́n gbé cooler jáde, kí ló wà nínú cooler? Wọ́n sì yàn fún almost 9 days, fresh blood wà níbẹ̀. Sanṣítù ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ẹ̀dẹ̀ ń lọ court, ẹ̀ ń lọ coroner, ẹ̀ ń lọ gbogbo ẹ̀. In fact, ọ̀rọ̀ Mohbad yìí, mo mọ̀ wípé Ọlọ́run fẹ́ fi tú àṣírí àwọn èèyàn ni. Ó fẹ́ tú àwọn àṣírí kan ní Nàìjíríà ni. Dẹ̀ mọ̀ pé ìyanu Ọlọ́run kò kì í ṣú. Ó lè pẹ́ lójú wa ni. Ẹlẹ́ẹ̀kẹta bẹ̀ ni pé má jẹ́ kó pa ẹ́, má jẹ́ kó pa ẹ́. Ibi tó bá ti di pé wàhálà ti fẹ́ ṣẹlẹ̀, sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ó ṣe ní láàánú pé Mohbad ló jẹ́ victim àwọn people yìí. Nǹkan tó wá ṣe fún wọn òun ni kò yé mi. Tẹ́lẹ̀ bá máa wí, ọ̀tọ̀ ló máa sọ, ọ̀tọ̀ nílé máa sọ lórí ẹnìkan ṣoṣo. Mo mọ̀ pé Ọlọ́run fi kú bò láṣìírí ni, bóyá kò bá ya wèrè tí ò bá kú ni, because nǹkan tó ń gòtù kó tó kú gan, ó ju agbárí ẹ̀ lọ. Ọlọ́run lọ́jọ́ èní á jẹ́ kí ojú àṣebi báyìí á fi wọ̀n.
Àmín.
Ṣùgbọ́n Wùmí wá gbàgbé nǹkan kan bí ọmọkùnrin lòún gbé dání. Ó gbàgbé ẹyọ kan yẹn. Mo dẹ̀ mọ̀ wípé kò nífẹ̀ẹ́ ọmọ tó gbé dání, torí pé tó bá nífẹ̀ẹ́ ọmọ tó gbé dání ni, wọn ò ní bẹ́ẹ̀ kó tó lọ ṣe DNA. Káṣí wá sọ pé Mohbad kọ́ ló lọ́mọ, ẹ jọ gbogbo ẹ̀yin èèyàn, òun kọ́ ló lọ́mọ, ẹ jẹ́ máa bá tèmi lọ, ẹ̀gbọ́n wọn mi fún mi. Simple. Ó ti gbin igi oró sílẹ̀ fún ọmọ yẹn. Internet will never forget. Ibi tí ọmọ yẹn ò ti lérò ló ti máa gbọ́ life history tó bá dàgbà. Ibi tí ò ti lérò ló ti máa gbọ́ life history ẹ̀. Bó jẹ́ school, ó lè jẹ́ níwèé, àwọn àfi wò pé ṣé ìwọ tó yẹ pé wọ́n jà lórí paternity ẹ̀ kékeré, bàbá ẹ̀ dà fi hàn wá. Tí Wùmí bá jókòó tó bá ronú, life ọmọ yẹn ló máa kọ́kọ́ save. Ẹ gbọ́dọ̀ bá life ọmọ mi jẹ́. Ó yá, ó yá, yá, ẹgbẹ́ kẹ lọ ṣe DNA. Tó bá lè ti mọ̀ kó nǹkan ló ní, ẹ jọ bàbá, ẹ jẹ́ kí n máa bá tèmi lọ, ọmọ yìí kọ́ ló lọ́mọ ọwọ́ mi. Simple. Ọ̀rọ̀ yìí ta kókó, ó wọnú ara wọn gidi gan ni. Níbo la mọ̀ tí ogun ti wá fún ọmọkùnrin? Ṣùgbọ́n Ọlọ́run ti fi ikú fi bò láṣìírí. Ọlọ́run lọ́jọ́ èmi àtẹ̀sáfẹ́fẹ́ rẹ̀.
Àmín, àmín, àmín.
Ẹ̀jẹ̀ pariwo títí kọ́ lọ sí ọmọ yẹn. Mo ń wọ́ndà bí ọmọ yẹn ṣe máa rí níbi tó wà nísìnyí. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, Ọlọ́run á fojú àṣebi hàn.
Àmín, àmín, ẹ ṣeun ma.
QH, mo mọ̀ pé àwọn ìyá wa, bàbá wa, wọ́n ti gbìyànjú. Bí mọ́mì wa tó sọ̀rọ̀ ń sìn ẹ̀ ní sọ̀rọ̀ kan lágbára Ọlọ́run. Wọ́n ṣe sọ, ẹ jẹ́ ká move on. Àwọn family ti move on. Ṣé Wùmí á sọ pé òun ò tí ì láṣepọ̀ pẹ̀lú ọkùnrin láti ọdún 2 ni? Mo wo oníjọ́ tó lọ sí wedding Ìyábọ̀, ó dàbí ọmọlúàbí ni tó make up, tó look so pretty. Ṣé kò tí máa láṣepọ̀ láti over 2 years nísìn? So what are we saying? Bàbá ń lọ party, ìyá ń lọ party, gbogbo wọn gẹ fìlà, wọ́n jẹun tó wù wọ́n, wọ́n ṣe fàájì.
Ọmọdé wà nù.
Bí mummy wa ṣe sọ bẹ́ẹ̀ ni ọmọdé wa nìyí. Mummy wa ṣe sọ̀rọ̀ ó sì yìí. Ìgbà míì tí bá ti gbọ́ program yẹn, orí mi á máa ṣe wàì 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 ni pé àhá. Ìgbà míì máa gbẹ kúrò bí tí bá ti lọ sí gbogbo àwọn channels tí máa ń gbọ́ gbogbo ẹ̀, màmá kàn yí kúrò bẹ́ẹ̀ ni pé no, this is too much. Orí QH Radio nìkan ni ọkàn mi ti máa ń balẹ̀ pé máa gbóòótọ́ ọ̀rọ̀. Eléyà sọ báyìí, eléyà sọ báyìí lórí ọmọ kan ṣoṣo, 26 years, kí ló dé? Bàbá dẹ̀ sọ pé òun pásítọ̀, òun ránṣẹ́ Ọlọ́run. Ayérayé nínú ọ̀run máa dọwọ́ ẹ̀ o. Àwọn ọmọ wa ò ní ṣìrìn lórúkọ Jésù.
Àmín. Àmín, àmín, Ọlọ́run Olódùmarè.
Lọ́kùnrin, lóbìnrin, wọn ò ní ṣìyàn lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Èyí tó bá ti wà nínú relationship tó wà toxic, ọ̀run á pín wọn níyà.
Àmín.
Wake up call rèé fún our parents láti máa ṣí àwọn wa létí, ká tẹ̀ máa monitor wọn. Kò sí ọmọ tó dàgbà lọ́wọ́ òbí ẹ̀, kò sí ọmọ tó dàgbà lọ́wọ́ òbí ẹ̀. Look into your children's relationship. Tó bá ti wò ó pé àà, eléyìí ò fẹ́, eléyìí ò lè pé ọmọ mi, tètè pariwo síta. Àwọn ọmọ wa ò ní ṣìrìn lórúkọ Jésù, wọn dẹ̀ ní ṣí ẹsẹ̀ gbé láṣẹ ìdúrà yìí.
Àmín Ọlọ́run.
Ìwọ̀nba tí mo ní kí n dá sí nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Aláàjì wọn kì í sà ó.
Gbogbo lè kí mà, ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń wo ẹ̀ tó ń dunnú, ojú yín ò ní í fọ́.
Ibi báyìí ni a ó máa fi àdàgbà tí apá kìíní ètò current affairs rọ̀ sí o. A kí gbogbo yín pátápátá pé ẹ ṣé o. A kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí ètò tàjọ bẹ̀rẹ̀ ètò títí di àkókò yìí la kí pé ẹ ṣé. Ẹ a fún wa ní 20-30 minutes tá a fi padà wá sí abala ẹlẹ́ẹ̀kejì. Mo lérò pé wọ́n ti yan abala ẹlẹ́ẹ̀kejì tí à ń gbé bọ̀ wá látàrí ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa àǹtí Bukky Jesse. Òun láàjọ gbéyẹ̀wò ní abẹ́lẹ́ lẹ́ẹ̀kejì. À ń lọ, à ń bọ̀ ní ìsìn. Ẹ ṣé wo gbogbo ilé pátápátá là kí pé a kó àsìkò yìí lágbára ọlọ́ọ̀bà òkè. Gbogbo wa a ò ní mọ̀sáré ọmọ àsìkò ọ̀rọ̀ tí Mohbad tí ọdún kejì tí à ń dárò lágbára ọlọ́ọ̀bà òkè, ohun burúkú ò ní ṣẹlẹ̀ sí wa. Lórúkọ Alhaji Quadri Hamza tí wọ́n bẹ̀rẹ̀ ètò àti lórúkọ tèmi náà là ń kí wa pé ire o, ire kàbìtì, à ń padà bọ̀.
Bisola 24/7 Event and Rental Services. Gbọ̀ngàn ńlá tó dùn wò fónírúurú ayẹyẹ, Ìlọrin làwà o.
Bẹ́ẹ̀ni, tẹ́ ẹ bá ń wá gbọ̀ngàn ayẹyẹ tó dúró re, tó solid yàtọ̀, Desola 24/7 Event and Rental Services ní ẹ máa bọ̀. Gbọ̀ngàn ayẹyẹ tó gba ẹgbẹgbẹ̀rún èèyàn láìsí wọ́lùkọlù, bẹ́ẹ̀ láàyè gbọ́kọ̀sí lọ sún àlàlà pẹ̀lú maximum security. Bákan náà la tún ṣe rental services fún gbogbo ẹni tó fẹ́ rent àga, tábìlì, aṣọ decoration lóríṣiríṣi àtàwọn ohun amúgbọ̀ngàn ayẹyẹ rẹwà dùn wò. Desola 24/7 Event and Rental Services wà ní number 1 Coca-Cola Road, off Unity Road, Ìlọrin, Kwara State. Ẹ lè kàn sí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, Alhaja Sherifat, lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yínká sórí 07066066770. Desola 24/7 Event and Rental Services.
Gbọ̀ngàn ńlá tó dùn wò fónírúurú.